Wà bí coronation bàbá Ládọjà.
Bàbá Ọbásanjọ́ ń bẹ láyé lẹ́nu, wọ́n gbọ́dọ̀ ṣe kábíyèsí o.
Fẹ́ntàn fi agbára sọ pé kan yọ kú o.
Ọ̀tọ̀ lówó, ipò ọba kò sówó tó lé ní ó dọ̀bálẹ̀ fọba ni. Téèyàn ò bá mọ reason tí Tinubu àti Ládọjà fi láìka ara wọn bíi tẹ̀gbọ́n-tàbúrò, Tinubu dúró ti Ládọjà lọ́dún yẹn Ló ń gbà sọ̀rọ̀ lẹ́nìí.
nígbà ṣòro.
Tinubu ti wá di president.
Bàbá Ládọjà wà dọba.
Bàbá Ládọjà wà dọba. Ọbásanjọ́ àgbà, àwọn ti dàgbà àti ọkọ̀jẹ̀ bí àgbà tó ń kàn ń ẹ̀yà àbúrò ẹ̀kúṣẹ́ o.
Tí wọ́n sì pò kankan mọ́.
Wọ́n sì ń pò, ṣùgbọ́n adúpẹ́pẹ́ mi wọ́n ṣì wà.
Bẹ́ẹ̀ Láti witness.
Àwọn náà lè witness. Kókó tó wà ní ọ̀rọ̀ yẹn ni pé orí àwọn èèyàn wú nígbà tí wọ́n rí Tinubu àti Ládọjà papọ̀.
Kábíyèsí Ọlọ́run.
Tinubu ọjọ́ sí ó dúró ti Ládọjà. Ẹ̀gbọ́n, ẹ mọ̀ wọ́ọ̀rì, a máa fa lọ ni. Fáṣọlá lọ kó gbogbo àwọn ọ̀rẹ́ ìtẹ́jọ́ lọ sí law school, lọ kó gbogbo wọn jọ. Ẹ lọ wo tó fi wọ́n sì jókòó, wọ́n sì pàdé. Ọ̀ya, ẹ lọ́mọ ìjà fẹ́ gbọ̀n. Wọ́n dá wọn padà. Àtìgbà yẹn, ẹ wo bó ṣe ń bàbọ̀. Ẹ wá wọlé ní Tinubu the president, Ládọjà dọba. Nígbà Ládọjà fẹ́ sọ̀rọ̀, mo dẹ̀ pé kíní yẹn máa ṣẹlẹ̀. Ládọjà ní kí Tinubu kó dákun kó jọ oore tó ń fẹ́ lọ́wọ́ ẹ̀ kó tó di 2027, òun fẹ́ kó fún un ní Ìbàdàn State. Ṣé ìpè tí ọ̀mọ̀wé bá ti jọba, former governor ló jọba ń sìn, former senator ló jọba, gbogbo structure Ìbàdàn máa yàtọ̀.
Ó máa yàtọ̀.
Ẹ wo bí ètò ọba yẹn ṣe ń lọ, àfi bí ìgbà tí wọ́n jọba rí, ó ti heavy jù.
Bí ẹ pé wọn ìjọba rí Ìbàdàn.
Àtọ̀ torí kò tiẹ̀ kò fẹ́ẹ̀ tí ì ṣẹlẹ̀ rí náà, káwọn tiẹ̀ parọ́, ó ti heavy jù. Ah, ah. Bàbá yẹn wá sọ pé bóun ṣe gbọ́ pàṣẹ yìí, ẹ máa retí àyípadà ọ̀tun nílùú Ìbàdàn.
Kábíyèsí Ọlọ́run.
Ẹ̀kọ́ tó wà ń bẹ̀ ni pé ṣe rí kọ́lọ̀ kó bá kó dákun kó túbọ̀ máa bless lórí màmá.
Àmín, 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 àmín Ọlọ́run.
Kọ́lọ̀ kó jọ àwọn nǹkan tó bá ń dùn àwọn náà, àwa lè má mọ̀, àwọn nìkan náà mọ̀ yẹn.
Àtọ́lọ́wọ́n ọba.
Àtọ́lọ́ kọ́lọ̀ kó jọ ètò ń dùn lọ́lí màmá náà, kó bá wa ṣe fún wọn.
Àmín, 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 àmín.
Kó wá máa bá wa bless wọn, kó máa bá wa bless wọn.
Àmín, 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 àmín.
Ẹ rí i pé n tó jẹ́ kí n sọ̀rọ̀ yẹn ni pé a lè gbàgbé wọn bíbá yìí o. Kódà kò jẹ́ pé wọ́n support wa mọ́, tó bá yá, èyí tán ti ṣe, a lè gbàgbé.
A máa dúpẹ́ ni.
Ṣé ẹ ti kẹ́ tí mo ń sọ?
Sọ́wọ́n tí a máa ń gbàgbé ìyá.
Ká tó wá sọ wípé wọ́n sọ pé sú àwọn. Kọ́lọ́n kó jọ kó bá wa dúró tí àwọn yèyé atáyé ṣe.
Àmín.
Bí yèyé atáyé ṣe náà ṣe wà, àwọn náà mọ tó ń dùn wọ́n, àwa ò lè mọ̀. Ìyẹn ìyá àfihàn ní kàkí pẹ̀lú.
Pẹ̀lú.
Ètò bá ń dùn wọ́n, kọ́lọ́n bá wa ṣe fún wọn.
Àmín Ọlọ́run.
Yèyé abọ́bá ṣèlú, wòlíì Abímbọ́lá Ògúnsì, kọ́lọ́n bá wa ṣe dáadáa bẹ́ẹ̀ fáwọn.
Àmín Ọlọ́run.
Àwọn ìyálóde, ìyé Èkìtì,
Mọ́mí wa Mrs. lọ bẹ́ẹ̀ ni.
sànù wa, Àwọn great grandma ti ẹ̀dùpẹ́ lọ́wọ́ náà tiẹ̀ ti dàgbà dáadáa náà, kẹ́mi wọ́n túbọ̀ gùn sí.
Àmín.
Gbogbo àwọn Alhaji Tajudeen Adio, Alhaji Tajudeen láti Verona, gbogbo àwọn fans wa pátá.
Bẹ́ẹ̀ ni.
Ibi tí mò ń lọ ni pé ṣé rí dáadáa téèyàn bá ṣe lénìí, bẹ́ẹ̀ náà láì dáa.
Ọ̀rọ̀ ìtàn nìkan kọ́ ni ó dà ọ́, rere ó máa tẹ̀lé ohun tó hàn.
Ẹni tó bá dẹ̀ ń ṣàbùrù yóò bá ń bẹ̀. Ìyẹn dàbí wáàsí kékeré.
Àwọn àkàrà tó fi gbá Ládọjà dáadáa mi.
Ah ah ah.
Àwọn ẹ̀dá ló ní, Aláàjì.
Inú akálà dùn torí pákálà náà fi replace Ládọjà.
Àwọn ẹ̀dá ló ní.
Ẹ wo
Lọ́jọ́ orí sótó Ládọjà, ṣùgbọ́n àwọn ẹ̀dá ló ní.
Ládọjà wá gbayì tí ó jẹ́ pé tó ẹ lè fẹ́ sọ̀rọ̀ mi.
Ẹ nípa Nípa rere tẹ̀ sọ, Aláàjì.
Kí mo ṣe? Kí mo ṣe? Ẹ jẹ́ ń sẹ́mi mu.
Bẹ́ẹ̀ ṣe ní pé ká máa ṣe rere, ká máa ṣe rere náà ló dáa, Aláàjì.
Lóòótọ́.
Bẹ́ẹ̀ ni, nítorí pé rere bí wà tẹ́lẹ̀ omi ò ṣe tó nǹkan ti gbàgbé pé òun ṣe rere.
Ṣe kó dà.
Ọ̀rọ̀ Aláàjì kọ́ ni mo fẹ́ sọ, Aláàjì 50-50.
Ta ni jẹ́ bẹ́ẹ̀?
Tó bá jẹ́ burúkú náà lẹ ṣe sóńtọ̀n nígbà yẹn, torí gbà táwọn sọ yàlájì ẹ jẹ́ lọ́rọ̀ yàlájì nígbà tẹ́ ẹ ṣe rere yẹn, Ẹ wà nípò ẹ wọ́n máa sọ pé ipò à ń bẹ lọ́hùn.
Ipò tálíkà.
Ipò à ń bẹ lọ́hùn ẹ̀ nípò tálíkà, ipò à ń bẹ lọ́hùn lè wà gbà.
Ẹja kú làwọn ẹlẹ́ka kú mọ̀ pé.
Alájẹ́, ọ̀rọ̀ yìí, ìjọ Tuesday ló ṣẹlẹ̀.
Ah, tó lọ yìí.
Tó lọ yìí.
Ah, ẹ àgbà mi ni.
Inú studio náà mo wà. Mo lẹ́gbọ́n kan tó jẹ́ pé àwọn náà tó wà dàgbà nìbàdàn.
Ah ah.
Tí àwọn òbí wa bá ti lọ bí iṣẹ́, àwọn náà máa ń kó wa ti pé ẹ bá ń tọ́jú àwọn ọmọ yìí. Wọ́n tó wa dàgbà kékeré. Bó ṣe ń tó wa dàgbà náà ni wọ́n mọ́ láwọn ọ̀rẹ́ obìnrin tó máa ń wá sọ́dọ̀ wọn táwa náà sì mọ̀. Ẹ̀gbọ́n yìí ti wà lamẹ́ríkà. Aláàjì, mo wá rí ìpè wọn ní ìjọ Tuesday níbi pé, ah, bó o ní ṣé mo ṣe wà ní Ghana? Alájẹ́, máa gbọ́rọ̀ mi o.
Kódà mo ń gbádùn yín dáadáa.
Wọ́n làwọn wà ní Ghana, mo wà ní Ghana, ah, mo wà láàkàrà, àwọn olóòrẹ́ kan ń bẹ̀ o. Ipe bí màá ṣe bá wọn ràn lọ́wọ́, kì í ṣe tó wó o.
Pé ṣùgbọ́n kẹ́ ẹ bá wọn rún tó ń lọ́wọ́.
Kì í jáde, ṣùgbọ́n àwọn tó yẹ pé jáde jáde ni mi kí n tiẹ̀ mọ bá àwọn ọmọ jáde. Ah, ọ̀dà nígbà tó ẹni kó pè mí, Alájí ló ń tọ̀ bá pè mí.
Nínú àkànbí.
Láàkàrà ló wá pè mí pé oṣù lòún wà. Ọ̀dà ọ̀la o, ẹ̀ní wá bí iṣẹ́, ṣùgbọ́n ó yẹ kí n sunlé lọ́la, kí n jẹun, kí n sùn ní, ṣùgbọ́n yín kọ́kọ́ jí lọ́dọ̀ yín kí n mọ bí tẹ́ wà lóṣù ní ṣọ́ọ̀bù yín. Alájí ń gbà mọ́ débẹ̀, ó bá di ara àwọn obìnrin tó jẹ́ pé wọ́n tún fà wá lọ́wọ́ dàgbà.
Ah, again.
Àwọn WTC award, àwọn wélé, ìwọ ni, èmi ni.
Ẹ̀yin òkè báyìí ṣe rún tọ̀hún.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ tẹ́ ti rírì ni?
Ẹ̀yìn ìrùn tó ń rí. Ṣùgbọ́n ẹni sọ pé ó mọ bí mbọ̀ tẹ́ ẹ fà lọ́wọ́ dàgbà ni ó bí mbọ̀ torí bí mo ṣe dọ́dọ̀ wọn ló tún para Amẹ́ríkà pé.
Lára àwọn tó ti fà yín lọ́wọ́ dàgbà náà tó lọ́tọ̀ tó jẹ́.
Lónà tún jẹ́ ọ̀rọ̀ ẹ̀ sì jáde ńbẹ̀.
Ọ̀rọ̀ tèmi tó jáde.
Mo wá jókòó, àwa ń sọ̀rọ̀ wọn ní.
Àbí wọ́n ti bí mi ra, bóyá wọ́n ti bá mi ra mọ́ínmọ́ín rí.
Wọ́n ní Yorùbá ò dá. Mo ní Yorùbá dáa, ṣùgbọ́n àwọn èèyàn lásán wọ́n bèèyàn rere jẹ́. Wọ́n nígbà tí ilé ọ̀rọ̀ ilé ń pa àwọn táwọn ò rí lé sùn. Ìgbà mo fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi.
Tí wọ́n rí lé sùn.
Tí wọ́n rí lé sùn. Wọ́n làwọn mẹ́nìkan tó ń jẹ́ Alhaji Quadri. Mo níta ló ń jẹ́ bẹ́ẹ̀? Torí bí mi ṣe wà láàkàrà yìí tí ẹ̀mí ti ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n l'Alhaji Quadri, wọ́n ń ṣiṣẹ́ rédíò.
Nílùú iná.
Ọ̀dà abẹ́ bá ṣe tán, ẹ fún mi náà bọ̀ ń tọ́ torí èyí ti ń jẹ́ bẹ́ẹ̀ tó mo fẹ́ mọ mi tán mú
ọ̀rọ̀ lọ.
Wọ́n nígbà tí ò síbi táwọn sùn. Alhaji níbi tó ń gbé ń jọ̀wọ́ lù, wọ́n wá ní yàrá kan bẹ́ẹ̀ wípé à ẹ wá máa sùn bí kò kú sẹ́ni tó ń sùn bẹ́ẹ̀. Wọ́n ní sísùn táwọn ń sùn bẹ́ẹ̀ ní bàbá lókè, bàbá bá ìyàwó wọn sọ pé ah, ó ti mú ìyàwó wálé o.
Ìtàn búkú lẹ̀rọ àǹtí kúkúrú kan báyìí tí ẹ sara díẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ ni wọ́n ní.
Ìtàn búkú lẹ̀rọ mi létí yìí.
Ṣé ẹ tó ṣoore fún yìí tó lè rántí mọ́? Wọ́n lálàjì yìí ò lè rántí mọ́. Ọ̀dà o, èmi tí tòótọ́ ẹ tẹ́ ń sọ ẹ bẹ́ẹ̀ tẹ́ ń pè mí lánàá, studio mo wà, ọ̀dọ́ mo ti ń ṣe. Irọ́ ni o, mo lóòótọ́ ni.
Ẹ mọ ìyá yẹn rí tí wọ́n làwọn ṣe, wọ́n là ń ta jẹ àbí kankan.
Wọ́n tó ń jẹ, wọ́n ń ta àgbo. Àwọn náà fáwọn àdàgbà.
Wọ́n ti fà yín dàgbà rí.
Bẹ́ẹ̀ ni, ní géètì Ìbàdàn.
Ẹni yẹn ti fà yín lọ́wọ́ rí.
Ní géètì Ìbàdàn.
Ìtàn búkú lè tẹ́ ẹ̀rọ mi létí.
Wọ́n wí pé
Láyé ìjọ òru yẹn tẹ́ ẹ sọ yẹn.
Wọ́n á ní ká ní pé burúkú náà làlájì ṣe.
Ṣé ẹ mọ̀ Ṣé ẹ pé boys quarter lèmi ń gbé?
Bẹ́ẹ̀ ni.
Mo wá rẹ́ǹtì yàrá kan míì lọ́tọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ibẹ̀ làwọn sọ́líkẹ́ni máa ń wà.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀wọ́n pé bẹ́ẹ̀ tí n bá tún ní àwọn àlejò, ibẹ̀ gbogbo àwọn Yusuf kankan náà gbé, èmi wà ní boys quarter tèmi.
Àlejò.
Yàrá yẹn wà ń bẹ lẹ́gbẹ̀ẹ́ báyìí.
Alájì, ẹja sọ yẹn lórí rédíò, kí n ṣe pé tẹ bá lálejò ẹrẹ́ ti bẹ̀ kalẹ̀ torí ẹ tẹ́ bá rí tí ó rí lé gbé kó wá máa sùn bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ọ̀tán.
Ẹja àjọba.
Ní ìtì ẹ̀ mọ́ ṣe dọ́dọ̀ mi gan lóyún tí ẹ̀ rántí mọ́, wọ́n bá dáwọn orí ibi táwọn ó sùn kankan wọn ṣé mo ṣe ní ká máa lọ síbẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Bí ìyàwó bàbá rò pé, ìyàwó bàbá rò pé ọkọ ọ̀rọ̀ kọ̀ọ̀kan ló mú ìyàwó wá.
Ẹ ti mú yàwó.
Ẹ bá ìyàwó bàbá bá ìyàwó bàbá lálọ́ọ̀dún bá yarí, ẹ wo ìtì ẹ bá kú nìyẹn.
Alájì, ẹja máa ṣe rere.
Àfìgbà tí mo ní ẹ̀hún bí ọ̀rọ̀ dé dúró ní tèmi lágbára òun lélẹ̀.
Bẹ́ẹ̀.
Ẹ pè àwọn èèyàn jọ kí ẹ rẹ́ǹtì ilé.
Ẹ̀yìn tí pa ọ̀rọ̀ mi, wọ́n lẹ́yìn Wọ́n lẹ́yìn tó ń fọ́ wọn lórúkọ àwọn yẹn pé ẹ̀pẹ́ ní báyìí.
Ṣé kò tí tán? Kódà mo fọ́ nọ́mbà mo fọ́ ní nọ́mbà àlàyé.
Báyìí ni ẹ sọ. Ẹ̀pẹ́ ní báyìí, báyìí ni ẹ sọ. Ẹ̀pẹ́ ní báyìí, báyìí ni ẹ sọ. Kí mo fẹ́ fàdájà Alájì ni pé òun náà rí tóró kọ́bù ń jẹun lónìí, òun náà ní ṣọ́ọ̀bù, ṣùgbọ́n kánípẹ́ ti ṣe nínú ọ̀rọ̀ tẹ́ mọ́ sọ wípé ẹni tó bá nídìí omi tẹ́ ẹ̀ fún gbà ọ́n tó ti wá ń gun káà tẹ́lẹ̀ fẹ́ fún lówó kó fi repo sọ́kọ̀, kò lè dàbí mọ́ torí ìgbà tó nídìí omi ẹ̀ fomi sí lẹ́nu.
Ṣé ẹ rí tá à ń sọ? Ṣé ẹ ti rí tá à ń sọ? Ṣé ẹ ti rí tá à ń sọ báyìí?
Ìgbà míì èèyàn lè má ní àsìkò tí ò sí yẹn. Ẹ wo ẹni tó gbé jíìpù dání, mo pàdé ẹ̀ ní orí street kan ní Saudi. Ó wá ń tọrọ owó lọ́wọ́ ẹni tó fẹ́ wọ mọ́tò. Ó ní kọjọ kó ràn lọ́wọ́, kó fún lówó epo. Ẹni tó drive jeep, ó ń béèrè ìrànlọ́wọ́ owó epo lọ́wọ́ ẹni tó ń fẹsẹ̀ rìn.
Wàhálà dé.
Wọ́n wá ń sọ ń bẹ̀ pé kò má tà pé ẹnìkan ní mọ́tò, ìwọ ò ní. Ọ wá ní ẹjọ́ ẹ̀gbọ́n ṣe ẹni tí ń jẹ́ kí n fi epo sí mọ́tò ṣe ẹ̀gbọ́n. Normally àwọn èèyàn máa rò pé ah, èmi tó ń bilẹ̀ owó gan ní mọ́tò, kò dẹ̀ ní mí nì. Ìṣòro tiẹ̀ ló sọ fún ẹgbà yẹn. Tó bá ní ẹni tẹ̀gbọ́n ẹgbà 100 kìíní, ẹ fi epo sí, ẹ máa lọ. Gbogbo ilé tá à ń ṣe yìí, a nídìí ìrànlọ́wọ́ fẹ́ ní báyìí. Àwọn ìyá wa ti dúró, a nídìí nǹkan báyìí. Ìtàn ni o. Èmi gan rí Ládọjà àti Tinubu, orí mi wú.
Aláàjì, inú ètò tí ń sìn bí, ẹ jẹ́ kí ọ̀nà fapá bí kí n dúpẹ́ lọ́wọ́ lọ́lẹ̀ màmá mi wá mọ́rọ́ pé tí mo lè dúró gbogbo àwọn tó pè wọlé gan ti dúpẹ́, wọ́n ti ṣàdúrà, wọ́n ti ṣàdúrà. Nígbà tí mi mọ́ mi wá Lolicious Mama matron wa, wọ́n tó bá gbọ́wọ́ sí owó ìrànlọ́wọ́ fún ẹ̀ tí ó ní the operation.
Ok, ẹ̀yin ok Ẹ̀sìn bí ń jọ yẹn.
Èmi ò sí bí ń jọ wẹ̀sẹ̀, ṣùgbọ́n mo tẹ̀lé tó mo ní.
Orí yín wá wú.
Aláàjì, ẹ bá wá pè yín lẹ́yìn pé à ń kí ló lè màmá jù, Aláàjì, ẹnì kan máa pè mí.
Ká máa pè yín.
Kí n máa fún wọn lésì. Aláàjì, bá a ṣàdúrà dọ̀là, gbogbo àwọn tó ń gbọ́ wa gan ti ṣàdúrà fún lọ́lẹ̀ màmá. Aláàjì, mi ò kí ń ka comment lórí YouTube, mo ka comment, àdúrà pọ̀ fún lọ́lẹ̀ màmá ní YouTube.
Ok, ẹ̀ka comment.
Lágbára Ọlọ́run, gbogbo àdúrà táwọn èèyàn ṣe yóò mọ̀ lọ́lẹ̀ màmá. Ẹ̀ dẹ̀ ṣàdúrà kan ní ìsìn nínú ọ̀rọ̀ yín pé gbogbo ẹ̀dùn ọkàn lọ́lẹ̀ màmá wọ́n mọ̀, Ọlọ́run nìkan sì mọ̀.
Tọ́ra wa ò lè mọ̀, àwọn nìkan àtọ́lọ̀ náà jọ mọ̀ yẹn.
Lágbára Ọlọ́run, Ọlọ́ọ̀bà òkè yóò sọ ẹ̀dùn ọkàn wọn dẹ̀rín, yóò sọ dayọ̀.
Àmín.
Torí gbogbo ibi tí bàtà bá ti ń ta wọ́n lẹ́sẹ̀, Olódùmarè yóò sọ dayọ̀ fún wọn.
Àmín.
Torí pé àdúpẹ́, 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 àmọ́ lóore torí ní tí wọ́n ṣe àtàwọn èyí táyé ṣe àtàwọn kálukú ìyálóde, gbogbo àwọn tó dáwó.
Àdúpẹ́ gan. Ẹ wo bí yèyé atáyé ṣe wà.
Ìyẹn gbó ṣe dáwó.
Ìyá àfimọ́ ní.
Ẹ̀mí náà fẹ́ rà padà.
Ẹ wo lánàá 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 yìí, Kẹ́hìndé yín ọkàn bá.
Alájẹ ẹjọ́ṣẹ́ tí wọ́n ti ń sọ pé Mrs Monica kí pẹ̀lú láti kọ́ ní yà àbèjì, ẹ wá mọ̀ ìfà padà sí yà àbèjì ti wà.
Pé ìbejì ń kí ìbejì.
Ìbejì wa ń kí ìbejì.
Òtí bí ìgbà tó bá ń kí ọba ní Kẹ́hìndé yín bá kàn fi bá.
Ẹ má ní ìbejì ojú títì kí ìbejì gidi o.
Irọ́, tá a bá fẹ́ sọ̀rọ̀ ẹ̀yìn àti lọ́lí màmá.
Ẹ má yàn.
A bá fẹ́ sọ̀rọ̀ ẹ̀yìn àti lọ́lí màmá, a gbọ́dọ̀ pín.
Ẹ má pẹ́.
Kájẹ́ ká mọ bí ẹ ti rí yín.
Ìbejì ni ìbejì ń jẹ́.
Ìgbọ́dọ̀ tí ń jẹ́ ìbejì ń jẹ́. Ṣe téèyàn wọ́n èèyàn rí yín, ó sì ràn yín lọ́wọ́ ṣáwá di ṣé àkúrẹ́ nígbà tí ṣe fẹ́ kú sínú ọtí ni.
Alájì ti ṣe DNA ìṣẹ́jú kan fún wa.
Now, Kẹ́hìndé yìí fi bá èyí atáyé ṣe ṣàwàdà lánàá pé à màmá àwọn fún ẹ lówó oúnjẹ ní, ṣé ó ti di last week àbí week náà ni?
Bẹ́ẹ̀ ni, wíìkà.
Ṣé week náà ni?
Bẹ́ẹ̀ ni.
Ok, pẹ̀tọ́ yèyé atáyé ṣe ẹ tún ikùn àwọn àtìkejì àwọn ṣe o, lọ́ba sẹ́ẹ̀dì owó lunch sí yín.
Ẹ jẹ́ kọ́kọ́ dúpẹ́ pé lágbára Ọlọ́run.
Ẹ wò n tẹ́ fi jẹ, mo ti bá fi jẹ.
Mo fẹ́ dúpẹ́ ní Aláàjì.
Mo ti bá fi jẹ, mọ̀wùlẹ̀ sọ tẹ́ fi jẹ.
Ẹ jẹ́ tí ẹ dúpẹ́ pé mo tún lẹ́ni bá ń ná.
Èyí báyìí náà o.
Adúpẹ́ lọ́wọ́ wẹ́ pé Adúpẹ́ lọ́wọ́ pé wọ́n ṣe wo ojú òní tí wọ́n, ṣùgbọ́n Aláàjì, kí n tó gbowó lọ́wọ́ yìí, ẹ jẹ́ sọ tí ń fi jẹ.
Pé yín ni ọ̀pá-lúwẹ̀. Àní mo ti bá fi jẹ.
Ẹ tí mo ti fi jẹ, Aláàjì.
Mo ti jẹ already.
Aláàjì, ẹ pé lónìí àgbọ̀bà tuntun láfún mo fẹ́ jẹ, láfún àtọ̀runlá.
Ọ̀run làkà.
Aláàjì, ọ̀rúnlá lásẹ̀pọ̀ mo fẹ́ o.
Èyí tí wọn ò sì pọ̀ gẹ́tì rí náà.
Ọ̀rúnlá lásẹ̀pọ̀ tí ẹ mọ ẹja kú mọ̀díjú.
Tí pé kò kú tán yóò lajú díẹ̀
Ojú kan lajú ká ẹja kú mọ̀díjú ní fi jẹ.
Ẹ fẹ́ edé.
Wọ́n fèdè sí i ṣò kékeré, ẹ mọ̀ pọ̀, ẹ mọ̀ fi magi sí i.
Ó ti yé mi.
Ọlọ́run náà.
Ẹ láìkì ewédú kan fi sí lẹ́gbẹ̀ẹ́.
Mi ì fi ewédú ọ̀rúnlá kó àta epo díẹ̀ sí ìfẹ́po púpọ̀.
Irú epo tó máa ń ta sórí èṣù.
Bẹ́ẹ̀ ni.
Èṣù tápò sí.
Ká wá lo ẹran ògúnfe.
Ok, ṣé kó léegun àbí kó mọ̀ ṣègùn kankan bẹ̀?
Ẹ tó bá léegun náà, iye ẹran náà ni.
Ni kó léegun.
Ṣùgbọ́n ká má lo rodo tàtàṣé nìkan lò, ká wá fi ìsásùn náà fi ṣe o.
Ìsásùn bí irú tó fi mọ́ sí àṣejẹ. Tó fi mọ́ sí àṣejẹ.
Mo fẹ́ bá Aláàjì bí máa sọ tí mo inú yín máa ń dùn.
Etí máa ń dùn mọ́ mi inú bẹ̀ ni pé ẹni tí ò fojú kan tẹ̀ ń dákọ̀ Ọ̀fun yìí ó sì mọ dátò lò.
Ṣe é pé mo jẹun tó dáa.
Yẹ yọ ẹ̀jẹ̀ tó dáa, ṣùgbọ́n eléyìí ẹ̀jẹ̀ àkàbù ti bá ń jẹ́.
Anágẹ̀ ìfẹ́ jẹun lóòótọ́, wá ṣètò tí a sọ pé ẹ yìí máa jẹ wá lé.
Ẹ̀wà ńkọ́?
Ẹ̀wà ìjẹ́wọ́ lóyin.
Kí n kúkú fi yẹn Kí n kúkú fi yẹn jẹ wà.
Ẹ̀wà dúrọ́ọ̀mù ní jẹ.
Alájà Bùnmi, akínyìn pé káàbọ̀ sórí ètò.
Akí wọn.
Alájà Bùnmi, ìyá tó bí àwọn boys. Evangelist Stephen, àti kí wọn, àti kí ẹlẹ́gbọ̀n àgbà, Mrs Alaka.
Akí wọn, akí wọn.
Akí ọkọ káàbọ̀, àti kí Mrs Adébùkọ́lá láti Canada.
Akí wọn.
Àti kí ọmọ Jagun. Àti kí Jagun, àti kí Yekiti. Mrs Susan Ogunaike láti California.
Akí yín o.
Àkí then Grandma Busari, Canada. Tó ẹjẹ́ á fi ẹsẹ̀ kan dé iléeṣẹ́ OEA.
Ká tó lọ, Alájí, ẹ̀ṣọ́ Tẹ́ múnú mi dùn.
Èwo tó ni?
Pé dojú tì mí ni ẹ mọ̀ pé Lóòótọ́, ọ̀gá wa lẹ́jẹ̀ ká wá lọ sóde, ká wá jókòó, wọn ni, "Ah, tó bá rí gbà tí mo wá ilé àtàwọn Yorùbá ò dáa."
Lóòótọ́.
Alájí kan ọdún yẹn mo sì ní mò ń wálé, kò tí ẹ lè ràn mí lọ́wọ́. Ẹ mọ̀ kí yóò kọ́ kó rẹ̀wẹ̀sì ọ̀gá wọn pé ah.
Àwa náà dẹ̀ tó tí tó bá ń gbà yẹ o.
Mo ṣe sọ pé ńgbà tẹ́ ń bẹ lóhùn, ṣùgbọ́n inú mi dùn láti sọ pé iṣẹ́ lẹ́tẹ̀ ń sọ yìí, ibẹ̀ mo ti ṣiṣẹ́ àìrọ̀ ni rọ ni.
Èmi ni second in command.
Mo wá mú fídíò jáde ní YouTube pé àwọn ọ̀rẹ́ owó ti dé, mo lówó tí dé, a sì ń bẹ.
A sì ń bẹ náà ni. Kẹ́ máa wo tá à ń sọ o, bó ti wulẹ̀ kò kéré mọ́, ẹ ń bá gbàwájú ẹ̀ kọjá. Ẹ wo táyì náà ṣe last week tó dùn mọ́ mi nú.
Kì í ṣe wíwà tẹ ṣé ó rọ̀ yín lọ́rùn o.
Ẹ kò rọrùn.
Ẹ kàn ṣe pé Ṣé ní àsùn ta nígbà tí ilé kan wà lẹ tí mo ti pa.
Kò rọrùn. Ẹ ìgbà tí yẹn tó wá bọ́ sí mọ́ tí ìyàwó lánàá dúró pé ọkọ̀ ń gbéyàwó wálé, mo tún láti fún ẹ ní owó tèmi. Ẹgbà.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Ẹgbẹ̀rin báyìí, máa fún ọ nọ́mbà àwọn èèyàn, ẹgbẹ̀rin báyìí, ẹgbẹ̀rin báyìí, ẹgbẹ̀rin báyìí, kẹfì lè kún kẹ lọ rẹ́ǹtì ilé. Ìgbà mo ti rí wọn kẹ́yìn náà nìyẹn. Kó wá jẹ́ pé èmi sì rí ẹni tó jẹ́ pé ìgbà tí bí ń pa wá, oúnjẹ lásán kan rà fún wa, wọ́n rà fún wa.
Gbàtẹ́nu gbẹ, àwa ò rí nǹkan jẹ.
Ṣùgbọ́n gbogbo ẹ̀ṣá
Wọ́n yẹra fún wa.
Kágbà pé bọ́lá ṣe kọ́ nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n láǹtí mọ́dínà ti dín edé, wọ́n náà ń dín edé àtẹ̀já lọ́wọ́.
Èdè àtẹ̀já.
Wọ́n láǹtí mọ́dínà wà bí kò ṣe é jẹ.
Kò lè papọ̀ mọ́rùn láti Ẹ̀kan jẹ tiwọn.
Ó ti yé mi, ó ti yé mi. Ẹ̀yin náà jẹ tiyín.
Inú sàṣọ ni fẹ́ẹ́ ti ṣe tèmi.
Irú sàṣọ fún máa ṣe ẹ̀rọ tó máa fi gbẹ̀bọ.
Àwọn ló Àwọn ló fẹ́ pa láti di tiẹ̀ ni.
Tó ẹja sáré dé ojú ọjà, ìṣẹ́jú kan náà ni àpadà bọ̀.
OEA herbs and shrub spices. OEA gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Tó ẹlẹ́gbàá àgbà ní tẹ́yìn ò bá jẹ, wọ́n ní káàntì mọ́dì náà kán sẹ́ndì ẹ̀ sáwọn àwọn jẹ.
Alájí yìí fi ṣègbéraga o.
Ah, ìgbéraga kọ́, tówó bá ti pọ̀ ńgbà mí ibi ṣe máa rí nìyẹn.
Rárá, owó pọ̀ Alájí ńgbà tí mo fẹ́ jí ó ti wà lẹ̀.
Ó ti yé mi pé àjẹ́ pé kẹlẹ́gbọ́n àgbà, ẹlẹ́gbọ́n àti mọ́dì náà, ẹgbẹ́ fẹ́lẹ́gbọ́n àgbà, ẹ̀gbọ́n àwọn jẹ.
Ẹ fẹ́ jẹ́ kí nǹkan dì kan lọ́wọ́. Ẹlẹ́gbàgbà ẹ̀gbọ́n wa náà jẹ́ ẹ́.
Big brother.
Kálírọ́nà lọ.
Tó ayé gbẹ̀ngbẹ̀.
Alájí.
Ǹjẹ́ ẹ lè sọ àwọn tó bá lọ sọ lọ́jọ́jọ́ ọmọ?
Alájí yìí ti kí ara lé o. Yìí tí Mi o.
Òótọ́ mọ̀ ní Mr. Adéwùmí. Mr. Adéwùmí, ẹ káàbọ̀ o. Ẹ ti kí mọ́mí yìí.
Mo kí wọn ni, mo dúpẹ́.
Ó kí ó tún kú kíkí.
Yìí tí kí wọn. Ọ̀tọ̀ ni kí n dúpẹ́.
Kẹ wá tó kí wọn. Ẹgbà ẹgbà ìwé ìlọ mi. Iyọ̀.
Àwọn aládé.
Ẹ bá ka.
Adé adé tọ́lá tọ́lá.
Mo ti Ka àwọn ọkọ̀ yẹn, èmi kà ń fẹ́ kó tó tẹnu mi jáde lónìí. Mo fẹ́ kó jẹ́ pé ẹnu tí yín, ẹnu yín lẹ́ẹ̀ fi bá mi ka àwọn oyè tuntun yẹn. Ẹ rí i pé inú oyè tó wà lọ́wọ́ yín yẹn Mo ti kà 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 lánàá, mo kódà mo tún kà kà kà.
Alhaji ti kà. Ẹ kà sí mọ́mi màmá wa létí.
Ah, ṣé wọ́n tó gbọ́ gbọ́ gbọ́.
Àwa ọmọ ló yẹ kẹ́ ẹ kà.
Ẹ rí i pé inú oyè tẹ́ mú dání yẹn, tuntun méjì ń bẹ láàrin.
Àwa ló yẹ ká.
Ẹ rí i pé tókè àti tìsàlẹ̀ ó ti wà ńbẹ̀.
Nígbà tẹ́yìn mọ́ mọ́ Àwa mú àwọn mọ́tò àwa mú ni máa ń dùn ẹ̀yìn.
Ẹ̀yin dùn yín nípa ọ̀rọ̀ fún yín dùn
Ẹ ti máa ń bọ̀ lẹ́yìn wa kó sọ́ra o.
Àti gbé ọmọ olè oṣù rò.
A lè fọmú eléyìí lẹ̀ o.
Tó ẹ̀yin Ọ̀túnba ní gbogbo oyè tuntun tó wọlé fún lọ́lé màmá ọlọ́tẹ̀ àwọn lọ́rùn wọ́n lámọ̀ jíjà àtàwọn ká mọ́ gbàgbé. Èwo lọ́kàn ìsàlẹ̀?
Richie.
Nítọ́kàn ìsàlẹ̀.
Rich.
Nísàlẹ̀ pátápátá.
Ìyá rere.
Ìyá rere yẹn náà wọ́n ní ẹ bá fi lẹ̀ bẹ́ẹ̀. Àwọn yòókù àti kó àwọn yẹn sínú báàgì lọ́tọ̀, ó sì wà ń bẹ̀. Ọ̀ya, ẹ fi gbogbo ẹ̀ kí wọ́n papọ̀ káwá tẹ̀ wájú.
Kámọ́ ló jíjà.
Irọ́ wà ń bẹ́ẹ̀.
Ok.
Kò ṣeé sọnù ni.
Akí Matron wa, màmá onínú rere, màmá tó jẹ́ pé Ọlọ́run lò láti múnú iléeṣẹ́ ìdùn.
One. Àdúpẹ́.
Àwa kí ginger, akí Rich Lolly, akí God sent ẹ̀ńtọ́lọ́rán.
Ìyẹn Mrs Adébùkọ́lá láti Canada.
Àwa kí ìyá rere torí pé ìyá rere ní tàwa.
Ẹ bá mú wèé.
Ìyá rere ní tàwa. Àwọn ń tọ́jú ọmọ wọn, wọ́n ń tọ́jú àwa ọmọ.
Ẹ jẹ́ n gbọ́ nù.
Matron, ìyá rere ní tàwa o. Aláṣẹ tó pé wá fún mi níwèé.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ṣe fún mi kọ́ lẹ́gbàá o.
Ẹ lóòótọ́.
Ẹ fún mi pẹ̀lẹ́rìn, ẹ sì jágbá lọ́wọ́ mi.
Bẹ́ẹ̀ni. Ìtòrí ìfẹ́ kẹ́ ká jù, mo fẹ́ kí n.
Akí ginger, akí God sent, akí ìyá rere, akí wọn pé wọ́n káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Àwa dúpẹ́ lẹ́ẹ̀kan sí. Alájì, bẹ́ẹ̀ bá dúpẹ́ kì í sú yàn.
Kò tí ẹ lè súyàn.
Àtúwá dúpẹ́ lẹ́ẹ̀kan sí pé ẹ ṣé o, ojú òní tì yín.
Àmín.
Bẹ́ẹ̀ ṣe gbọ́ wọ́n sí ẹ tí afẹ́ fi ra ẹ̀mí ẹ̀ padà, kí wọ́n ṣe pa fẹ́rẹ́ mi ẹ̀ padà nìkan. Alájì, ẹ̀ mú ń sọ̀rọ̀ kan nínú ọ̀tẹ̀ bá fi sọ pé kámọ̀jẹ̀kẹ́ ni róbò yá pé àà ṣe tó pé mi wá jẹ́ ọmọ Ghana láàrin wọn, ó sì ló ń jókòó nídìí irinṣẹ́ tá a fi ń sọ̀rọ̀ báyìí.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá jọmọ gidi ká wí, ọmọ gidi ni lágbọ́rọ̀ lọ. Ogun tí gbogbo yín wá dá o pátápátá níbi tẹ́ ẹ wà, wọn à ní dáwọ́ àìsàn, wọn à ní dáwọ́ pósí fáwọn ọmọ yín láṣẹ Èdùmàrè. Ẹ ṣé o, ojú òní tì yín, amọ̀rírì òre.
Káyìn yèyí àtàyè ṣe tó fi owó lunch yìí ránṣẹ́ lánàá.
Mo dúpẹ́.
Ṣé ẹ ti dúpẹ́ lọ́wọ́ yèyí àtàyè ṣe owó lunch àná?
Yèyí àtàyè ṣe, mọ́mí wa Chief Mrs Ìyáàfin Monique Akínpẹ̀lú, ẹ ṣeun o, ẹ ṣeun, ojú òní tì yín láṣẹ Èdùmàrè.
Ìyáàfin Ẹ forin dúpẹ́, máa forin dúpẹ́ dúpẹ́, ìyín ó fìlù dúpẹ́ dúpẹ́.
Kí mo rí dúpẹ́. Ẹ ṣé gan-an ni, ẹ kú ìtọ́jú wa o, amúre ẹ ṣeun, àdúpẹ́.
Ẹnìkan ló fi ọ̀rọ̀ yẹn sórí social media.
Ó yá, ó yá.
Ó ní nǹkan kan ń rú òun lójú.
Aláàjì, mo ní bí iṣẹ́ ìpẹ́ ni.
Ẹnìkan ìpẹ́ ṣẹ́. Ó ní nǹkan kan wà tó ń rú òun lójú. Làwọn èèyàn wá ń béèrè pé kí ni nǹkan náà. Ó ní táwọn tí ọmọ wọn bá bímọ, tí wọ́n bá fẹ́ lọ sọ lọ́jọ́jọ́ ọmọ, tó sì jẹ́ pé ọmọ yẹn náà ọkọ rẹ̀ níyà. Wọ́n ní ìgbà wo ló yẹ kán lò náà pé torí ọlọ́jọ́jọ́ ọmọ yìí ò yá wọn o. Máa ní kí wọ́n ṣàlàyé síwájú. Wọ́n níbi táwọn ń lọ ni pé ṣé Ìyábọ̀ Òjó ò ní dé mọ́ ni, wípé lórí ọ̀rọ̀ justice Mohbad, aspect tó mọ̀ kán kò mọ̀ tí ì lọ bẹ́ẹ̀. Ẹ̀sùn tó fi kan Naira Marley mọ̀ ń dúró de àwọn tí ó mọ̀ nípa ọ̀rọ̀ Mohbad tí wọ́n ní kó wá sọ, ó mọ̀ ń dúró de wọ́n ló sì ló ń lọ sọ lọ́jọ́jọ́ ọmọ náà ni. Náà wá béèrè pé ṣé kò ní padà wálé mọ́ ni àbí báwo, àbí ṣé ọ̀jọ̀jọ̀ ọmọ mi àbọ̀fẹ́ dúró ká fi lóyún mi pé ká tó fi bí ìṣẹ́jú ẹ̀ ni pé àbí kí ló ń ṣẹlẹ̀. Màá ṣàlàyé pé lọ́dọ̀ tí wọ́n bí bá ṣe ń ṣe ni pé whatever tá a bá ti gbọ́ a máa mú wa ni, torí pé ń gbọ́ngbọ́n náà ń gbọ́ngbọ́n. Now, ṣé lílọ tí Ìyábọ̀ Òjó lọ tó ti pẹ́ jù yẹn, ṣé lóòótọ́ ni pé fífà táwọn èèyàn ń fà pé kó tètè máa bọ̀ lé, ṣé ó tó torí bẹ́ẹ̀ lóòótọ́?
Ẹ ṣeun Aláàjì, akí gbogbo ilé pátápátá lẹ́ẹ̀kan sí.
Mo sì ń fi apá mi mú kí wá pé a kú Jímọ̀ òní.
Èmi ẹ sọ́rí, àwa nìyẹn.
Alhaji, mo kí n pé ẹ kú Jímọ̀ òní o. Mo wá dá yín kí ni ẹ wà á dáhùn.
Kíkí tí ó dùn mọ́ yín.
Ọ̀dà akíwọlé pé a kú Jímọ̀ òní.
Èmi
Alhaji, ohun tẹ́ gbé kalẹ̀ yìí tẹ́ gbé wá, Alhaji, mọ́mì wa Chief Mrs. Ìlọ, wọ́n máa ń sọ̀rọ̀ kan pé tá bá tún dá ọ̀rọ̀ padà sẹ́yìn, tá bá tún gbé wá, ẹ kó dáa láti rán àwọn èèyàn létí ni ṣe pé ká sọ̀rọ̀, ká gbọ́rọ̀ kalẹ̀, ká sì tún gbàgbé, ká tún lọ bòmí. Nípa ọ̀rọ̀ tẹ́ gbé wá, Alhaji, Yorùbá bọ̀, wọ́n máa ń sọ pé bógiri ò lanu, aláǹgbá ò lè wọbẹ̀. Yorùbá náà ló bọ̀ tọ̀tọ̀ wá sọ pé bí kulé ò pa ni,
tòde ò lè pa ní.
Alhaji, bí ògiri ẹ wò pé ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó lẹ́yìn sọ ibo mo gbé gbà. Bógiri ilé àwọn ẹbí alọ́bọ̀ bá lanu tálá tí aráàta ò ní wọbẹ̀. Ìwé ìtẹ́ wá béèrè pé wọ́n fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí yín látàrí pé Ìyábọ̀ Òjó tó lọ ṣe ọlọ́jọ̀jọ̀ ọmọ, wípé ṣé bí ó nígbà tó máa ń ṣe ọlọ́jọ̀jọ̀ dà tí wọ́n fi ń padà wálé. Nínú ọgbọ́n ọmọ kékeré tèmi, mo rò bóyá nínú òfin orílẹ̀-èdè Nàìjíríà, kò sínú òfin pé oṣù 1, oṣù 2 àbóṣù 3 lèyàn fi ń ṣe ọlọ́jọ̀jọ̀ ọmọ. Ìgbà tó bá wo ìyá ọmọ ló lè lò lọ́dọ̀ ọmọ láti bá a tọ́jú ọmọ, bó dí bó sì wù wọ́n ká máa gbé bẹ́ẹ̀ títí lálẹ́ tó mọ́ fi pọ̀ ọmọ ọdún 10. Tó bá dẹ̀ wù wọ́n látàrí pé láti má máa dórun palẹ̀ ọkọ àti ìyàwó, torí pé tí ìyá ìyàwó bá tó aṣọ lọ́jọ́jọ́ ọmọ tó ti di pé oṣù 2, 3, 4, 5 ń lọ, kò sí bí ọkọ ìyàwó ṣe lè fẹ́ràn ìyá ìyàwó tó a ti ń tóṣù 3, 4 nulẹ̀, ẹ mọ̀ rí yàtọ̀ lára ọkọ pé bó o ní tí màmá ò ní padà ní. Bákan náà gbá mi lára ọmọ gan, ẹ mọ̀ rí tó ti kọjá oṣù 1, oṣù 2, oṣù 3, ọmọ gan lè mọ sọ fún yẹn pé, "Ah, màmá, ilé tó ẹ wá máa lọ." Pè sọ wípé kò sínú òfin orílẹ̀-èdè Nàìjíríà bí òfin ìpínlẹ̀ kankan pé bí ìmọ̀ àlọ́sọ lọ́jọ́jọ́ ọmọ kó lóṣù 1, oṣù 2 àbọ̀dún 10 ń bẹ, ìgbà tó bá wò ló lè lò kó kú bẹ́ẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú ìta gbé kalẹ̀, Àlàjì, èmi ò rò bí pé kò sírú bí tí Ìyábọ̀ Òjó lè lọ, kò síbi tó ti lè pẹ́ pẹ́pẹ́pẹ́ kó jókòó ń bẹ̀. Yorùbá máa ń sọ̀rọ̀ kan wípé ilé ni àpótí ń jókòó de ìdí. Mi ò mọ̀rọ̀ ọdún tí Ìyábọ̀ Òjó lè lò, mi ò mọ̀rú nǹkan tó lè ṣe mẹ́ pé bóyá gbà tó ń bá pẹ́ lọ́hùn tí gbogbo ẹ̀ bá fẹ́ lọ lòun tó òun tó lè wálé.
Bóyá wọn á ti gbàgbé.
Bẹ́ẹ̀ wọ́n á ti gbàgbé. Bẹ́ẹ̀ wọ́n ní pé ìyẹn 20 ọdún ìmọ̀ ń jóni lọ́wọ́.
Gbígbóná fẹlifẹli ni.
Bẹ́ẹ̀ ni, ìgbàkigbà tí Ìyábọ̀ Òjó bá wálé, àwọn ìjọba, pàápàá jùlọ nípìnlẹ̀ Àbújá tí Ìyábọ̀ Òjó fẹ̀sùn kàn wọ́n, wọ́n ń dòde Ìyábọ̀ Òjó. Naira Marley tí Ìyábọ̀ Òjó fẹ̀sùn kàn, wọ́n ń dòde Ìyábọ̀ Òjó. Bẹ́ẹ̀ ni ká má gbàgbé WhatsApp group tí Ìyábọ̀ Òjó jẹ́ admin, gbogbo àwọn Justice for Mohbad, wọ́n ń dúró de Ìyábọ̀ Òjó. Ṣùgbọ́n kí ni mo tún wá fẹ́ mú jáde?
Princess Timi látàbújá, ẹ káàbọ̀.
Kí mo fẹ́ mú jáde ń bẹ̀ ni pé Alhaji, ah, ó ṣe mí láàánú wípé ó ṣe jẹ́ pé àwọn tó ń support justice for Mohbad tọkàntọkàn, láì sùn láì ro pé káwọn sáré justice fún Mohbad, àwọn ni bàbá Mohbad rí bẹ́ẹ̀ pé wọn à ṣe nǹkan kan, pé sọ́mọ wọn ló kú ni. Ṣùgbọ́n tó wá jẹ́ wípé wọ́n ń bú yín lónìí, wọ́n ń bú yín láàárọ̀, lọ́sàn-án, lálẹ́.
Lẹ́ńtọ́ ẹ̀ka bùsọ.
Mi ò rò bóyá pé bàbá Mohbad lanu kan sọ̀rọ̀ Ìyábọ̀ Òjó rí pé èwo ló dé, èwo ni tiẹ̀.
Kí mo ṣe fún ẹ tó fi ń bú mi?
Ká má gbàgbé pé Ìyábọ̀ Òjó yìí, Ó bú bàbá Mohbad débi pé kò kà wọ́n kún èèyàn gbà tó bú wọn. Ìyábọ̀ Òjó iná ni òun àti ọ̀rẹ́ rẹ̀ kejì náà tẹ̀kọ̀ létí, wọ́n lọ ná pósí, wọ́n lọ rà pósí, wọ́n ń ṣe fídíò.
Ah, ìyẹn tiẹ̀ Ó burú, ó burú, ó burú, ah, chachacha.
Inú wọn dùn. Ọ̀tọ̀ ni pé Aláàjì
Wọ́n ní ẹ wo pósí la máa mú pósí eléyìí, ah.
Alhaji. Kẹ́nìkan fẹ́ ṣòkú yẹ gan kí yẹ ti pé 80 years.
Wọ́n gbọ́dọ̀ fẹ́rin ná pósí bẹ́ẹ̀ yẹn.
Wọ́n á lọ síbi tó fẹ́ wọ́n gbọ́dọ̀ fi ẹ̀rín ná pósí.
Wọ́n dẹ̀ ṣe live, wọ́n record, wọ́n dẹ̀ post ẹ̀hún àní mú pósí eléyìí níbi táwọn yẹn ti ń sọ pé mo dúpẹ́ o bàbá, wọn ò torí mi nà jà lọ́dọ̀ bàbá onípòsí, mo dúpẹ́, mo fi
Bẹ́ẹ̀ni. mo yìn f'Olúwa. Àwọn finú dídùn ná pósí.
Ṣé ká mú gold colour yìí àbí ká mú wine?
Wọ́n wá sọ wípé ah, ẹ bá dúpẹ́ lọ́wọ́ ẹ bó ni wọ́n ti fún wọn, wọ́n ti fún àwọn pósí lọ́fẹ̀ẹ́.
Ẹ tiẹ̀ tó rántí okọ, ẹ rántí okọ ẹni yẹn.
Bẹ́ẹ̀ ni Alhaji, wọ́n tún fún àwọn pósí lọ́fẹ̀ẹ́. Ǹjẹ́ ṣé àwọn tó lọ mọ gan bẹ́ẹ̀ ṣe ń ṣe sínú wọn ó dùn? Ó ṣe sọ wípé bí ògiri ò bá lanu, aláǹgbá ò ní í wọbẹ̀. Ògiri bàbá Mohbad àti ìyá Mohbad ó ti lanu, kò wá lanu nìkan sílẹ̀, ibẹ̀ ògiri ẹ ti fọ́ yánnayànna, wọn à lè rí tó mọ́ lọ́dọ̀ tiwọn. Ṣùgbọ́n bí táwọn ò sì rí tò ní pé a máa rí justice gbà. Alájì, ohun tó ṣe níyàlẹ́nu, tó ṣe ní kàyéfì ni pé ẹ wúrú nǹkan tí Very Dark Man gbé jáde nípa ọ̀rọ̀ WhatsApp group, gbogbo tó dẹ̀ wà ń bẹ̀ ó wà legit. Inú ẹ sọ bẹ́ẹ̀ ni pé kò sẹ́ni kankan tó dárúkọ ẹ̀ bẹ́ẹ̀, Alájì, tó jáde tó sọ̀rọ̀ against Very Dark Man pé irọ́ ló pa mọ́ mi, kò tí ì sí títí dòní. Èyí tó wá ti torí ọmọ yín kú, ǹjẹ́ ṣe sọ̀rọ̀ nípa WhatsApp group yẹn títí dòní? Ẹ sọ̀rọ̀ nípa ẹ̀. Àwọn tó ń support justice ni wọ́n ń bú ẹ, láwọn yẹn ń fi ọmọ yín pa ó lórí social media. Àwọn tó dúró tí ń gbà ṣòro lẹ́ padà bú lónìí. Ọ̀rọ̀ yẹn wá dàbí pé ọmọ ọmọ wa ń yọ lẹ́yọ kọ̀ọ̀kan yẹn, àwọn tó dúró tì wọ́n á ń yọ dànù lẹ́yọ kọ̀ọ̀kan.
Tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Mo ṣe ló jẹ́ ìyàlẹ́nu fún mi pé bàbá ò fọjọ́ kan jáde rí pé Ìyábọ̀ Òjó kàṣà báyìí báyìí, kàṣà báyìí káwòdì, ṣùgbọ́n tó dúró tán, tó tún fẹ̀mí ara ẹ̀ tó fi ń wéwu, torí tí Yomi Fábíyì ń ṣe, táwọn Very Dark Man ń ṣe ẹlẹ́gbẹ́ pé wọ́n fẹ̀mí ara wọn wéwu ni. Ǹjẹ́ ṣé bàbá appreciate wọn? Ìgbà second year remembrance Mohbad l'Àbújá, ṣé bàbá tiẹ̀ send message? Ṣé tiẹ̀ pè? Bàbá ò ní apáta láti, bàbá ò ní energy láti ṣe, ṣùgbọ́n wọ́n ní energy láti sọ pé àwọn máa sue Punch newspaper ńgbà yẹn.
Meanwhile, àṣẹ wọ́n ṣe interview pẹ̀lú wọn.
Ẹ ṣe interview.
So bó ṣe lọ́ọ́ máa sùn Punch yẹn, àṣé gogo rúntẹ́ máa sọ tún ni.
Bàbá ń gbé Àwọn ṣe bẹ́ẹ̀ ni.
Àwọn mọ̀ pé àwọn ṣe interview.
Nígbà tí bàbá ti ń wá tó ń sọ wípé Aláàjì tí mo tí mo ṣe yẹn sàkámà jẹ ni, mo ti mọ̀ pé mo sọ pé ọ̀rọ̀ Ìyábọ̀ tó jẹ́ tẹ́gbẹ́ wáyé yóò padà sórí ọ̀rọ̀ Mohbad nù.
Tí ò bá jẹ́ Bukky Jesse tó sọ bẹ́ẹ̀ pé
Ìyábọ̀ Òjó, bàbá ẹ mọ̀, wọ́n dẹ̀ sọ pé Ìyábọ̀ Òjó, wọ́n gbé ọmọ yín lọ, wọ́n gbé ọmọ yín travel lọ fún show. Ǹjẹ́ bàbá show yẹn, ṣé rere ló sọ fún ọmọ yín ni àbí búburú ló sọ fún ọmọ yín? Ǹjẹ́ ṣe ẹ sọ̀rọ̀ ń pa ẹ̀?
Àfọ̀rọ̀ díẹ̀ ni.
Ǹjẹ́ ṣe ẹ sọ̀rọ̀ ń pa ọ̀rọ̀ ọmọ yín bí Ìyábọ̀ Òjó láti bẹ̀rẹ̀ tọmọ yín ti kú, ẹ̀wẹ̀ ipa tí Ìyábọ̀ Òjó ń kó? Ẹ̀yin tẹ́ jẹ́ bàbá ọmọ gan, Ìyábọ̀ Òjó lọ́rọ̀ lórí òkú ọmọ yín ju ẹ̀yin gan lọ. Kó má dàbí pé kójúmọ́ ti bàbá Mohbad, àwọn èèyàn dìde yìí pé ah, bàbá tí ò ní kankan yìí, carpenter for that matter, tó sì pa ọmọ tó lè tọ́jú ẹ̀, ibo ló máa wọn ẹ̀gbárùkù tán dìde láti support yìí pé sofa tó jẹ́ wípé èyí tó pa ọmọ yín lẹ̀ ń wá á support yín. Bàbá yìí já àwọn èèyàn kulẹ̀. Mo yẹ sọ pé energy tó yẹ kẹ́ ẹ fi lò kẹ́ ẹ fi bá Ìyábọ̀ Òjó fà á, ẹ fi bá fà á. Ṣé Very Dark Man ló yẹ kó mọ bá Ìyábọ̀ Òjó fa iṣu ọ̀rọ̀ lórí Mohbad, àbẹ́yìn tẹ́ jẹ́ bàbá Mohbad? Ebi ẹni lọ́ọ̀yà, lọ́ọ̀yà tẹ́ ẹ̀ ń control, kí ló tẹ́ ẹ̀ sọ fún lọ́ọ̀yà wípé ẹni báyìí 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 o, mo fẹ́ petition lórí ọ̀rọ̀ báyìí kàṣà Báyìí káwòdì, ǹjẹ́ ṣe é ṣe bẹ́ẹ̀? Wọ́n á ṣe bẹ́ẹ̀. Kí wọ́n padà sórí Ìyábọ̀ Òjó Aláàjì, kí Ìyábọ̀ Òjó lógún ọdún ibi tó wà, yóò padà wálé. Torí èmi ní sọ, torí àwọn kan máa sọ pé bí ẹ máa ṣe kíní kan, ẹ̀rọ ògùn ni ó dà, kò ní ẹ̀rọ ògùn, ṣùgbọ́n yóò padà wálé láti wá jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀.
Ọ̀rọ̀ pẹ̀lú ògùn kọ́ni tó wà nílẹ̀.
Torí pé Ìyábọ̀ Òjó ti fi ẹnu kó bára ẹ̀. Àsìkò dẹ̀ ti tó, bó fẹ́ bó kọ̀, yóò padà wá láti wá fèsì ẹjọ́ tó wà nílẹ̀. Torí wọ̀ Ìyábọ̀ Òjó ló jáde lórí fídíò tó fọwọ́ sọ̀yà pé ẹnu ilé ni Mohbad kú sí.
Inside the house.
Tí ó sì nínú ilé.
Inside the house.
Ìyábọ̀ Òjó tí ò bá wọn gbé inú ilé tí ò sí lọ, ṣùgbọ́n fọwọ́ sọ̀yà wípé inú ilé Mohbad kú sí. Meanwhile, àbúrò Mohbad, Àdúrà, ó ní pé àwọn gbé dọ́sítù kó tó kú. Wùmí ẹ̀ bá sọ títí dòní pé inú ilé Mohbad kú sí.
Hospital, hospital làwọn pè.
Hospital ni wọ́n ló kú sí. Ìyábọ̀ Òjó onínú ilé ló kú sí. Báwo ni tìyín ṣe jẹ́ tó fi jẹ́ pé inú ilé ló kú sí, kì í ṣe hospital? Ta ló fi ní information?
Àdúrà lòun ń dáná, Wùmí lòun ń dáná.
Ìyábọ̀ Òjó Kan bá orúkọ Naira Marley jẹ́ nígbà tí Mohbad kú.
Àmẹ́ tó ń dáná.
Ó blackmail Naira Marley àti Sam Larry tó dẹ̀ go viral. Wọ́n dẹ̀ invite wọn wálé, wọ́n dẹ̀ gbé wọn, wọ́n tì wọ́n mọ́lé. At the end of the day, ǹjẹ́ ṣé wọ́n fi ẹ̀sùn apànìyàn kàn wọ́n? Níbo ló ti rí ẹ̀sùn tó fi kàn wọ́n, ìwọ Ìyábọ̀ Òjó? Ọ̀rọ̀ táwọn ti fi bẹ̀rẹ̀ program, ọ̀rọ̀ kábíyèsí ọba Ládọjà àti ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́, bẹ́ẹ̀ bó ṣe rí náà nípa ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó, bó ṣe rí náà nìyẹn. Àwọn tí àbújọ ti forúkọ bà lórúkọ jẹ́, tó ti bà wọn lórúkọ jẹ́ látàrí bóyá ó ní ipò. Èmi dẹ̀ rí pé ipò kankan wà tó o ní, ṣùgbọ́n èyí tó bá sọ, ọ̀pọ̀lọpọ̀ máa ń tẹ̀lé. Ó wá ń fi ọ̀rọ̀ sísọ, ó fi ń báyọ̀ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá jẹ́. Lẹ́rú ṣe máa ń bà mí pé nígbà tí ìdájọ́ bá dé sórí Ìyábọ̀ Òjó àti sórí ọmọ, torí kò sí ní àwọn ìyá tó ń ṣe bí tó ń ṣe bí, bí ìdájọ́ bá dé, yóò kàn wọ́n, yóò kàn ọmọ. Ìyẹn omi ìpàṣẹ ṣépè fọmọ, yóò kàn ọmọ.
Yóò kàn wọ́n, yóò kàn mọ́.
Ǹjẹ́ ṣó wàá dáa kí nǹkan burúkú á máa ṣẹlẹ̀ sọmọ tí ò mọ kankan?
Àbí?
Ìyábọ̀ Òjó bà orúkọ ọ̀pọ̀lọpọ̀ jẹ́ lórí ọ̀rọ̀ Justice for Mohbad, láìmọ̀ pé wọ́n ní mission tí wọ́n ní plan tí wọ́n látàrí WhatsApp group tó jáde tí Ìyábọ̀ Òjó tó dẹ̀ jẹ́ group admin. Alájẹ ìjẹ́ wá imagine pé Very Dark Man kò rí àṣírí lórí ọ̀rọ̀ WhatsApp group yìí, àmọ́ ní mọ̀ kankan, àní mọ̀ àwọn tó wà bẹ́ẹ̀, àní mọ̀ bí ṣe gún bí ọ̀bẹ ṣe là o. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ wípé àṣírí tú lórí ọ̀rọ̀ WhatsApp group, kí ni bàbá Mohbad ṣe lórí ẹ̀? Ó ti wá hàn gbangba gbangba pé Alhaji kó tún di ọ̀la, kó dọ̀la, kẹ́nìkan wá jáde pé òun wà nílé tí Mohbad ń gbé o.
Nígbà tó kú.
Nígbà tó kú, báyìí báyìí ló ṣẹlẹ̀. Bàbá Mohbad ò ní interest nínú ẹ̀. Bàbá Mohbad ò ní interest. Kó mọ̀ jádùrà gan Alhaji, kó jẹ́ nìkan ló sọ pé ẹ wá o.
Mo fẹ́ sọ̀rọ̀ o.
Mo fẹ́ sọ̀rọ̀, màá sì sọ tòótọ́. Nígbà báyìí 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 ló ṣẹlẹ̀ nílé tí Mohbad kú, bàbá Mohbad ò ní interest nínú ọ̀rọ̀ yẹn, torí pé owó ò ní jáde ń bẹ́ẹ̀. Ní gbogbo ètò ọ̀sẹ̀ tó kọjá ló ṣe dùn mí, ló ṣe mí káyéfì wípé àṣẹ wọn ti gba sáà fún bàbá kó tó dípò ọ̀rọ̀ lọ́yọ̀ máa jáde.
Ní sábà bá sánù gidi lọ́fẹ̀ẹ́ lè.
Lọ́fẹ̀ẹ́.
Tẹ bá gbọ́ lọ́fẹ̀ẹ́ lè.
Àṣà àwọn náà lè jẹ́ tẹ̀pá àwọn ò fẹ́. Àṣẹ gbogbo wípé à ń bá wọn gba sáà, àfẹ́ bá wọn gba sáà, owó ni bàbá fẹ́. Owó máa ń tàn.
Owó máa ń tán.
Owó máa ń tán, ṣùgbọ́n iyì tẹ́ ẹ ti bàjẹ́ ńkọ́? Ṣé owó kan lè ra iyì padà? Rárá.
Ogunlọ́gọ̀ àwọn tó ń support justice for Mohbad lónìí, wọn à nífẹ̀ẹ́ bàbá Mohbad mọ̀ bíi ti tẹ́lẹ̀. Ètò wa kú díẹ̀ káàtó tó ń ṣe ní kàyéfì, àwọn tó wá ń jẹ́ anti justice, Alájì, ní gbogbo ìgbà àwọn náà máa ń lẹ́nu ọ̀rọ̀ lórí àwọn tó ń support justice.
Ètò ń fọ́ ní sèmi náà nìyẹn, àwọn tó ń jẹ́ anti justice.
Àwọn tó ń jẹ́ anti justice, àwọn ni wọ́n máa analyse ọ̀rọ̀ fún yín pé ẹ̀ṣẹ̀ tẹ́ ń support ọmọ ẹ̀ tó ń ṣe báyìí, tó ń ṣe báyìí, tó ń ṣe báyìí.
Bàbá kan ní ẹjọ́ ń bẹ lọ́rùn.
Wọn àdẹ fún Wọn fún aláyọ̀rọ̀ láti sọ̀rọ̀.
Àròdákẹ́. Ọlọ́run, ah, mi ní parọ́.
Wọn fún aláyọ̀rọ̀. Alájì, kí Ìyábọ̀ Òjó lo 20 years, ìyẹn 20 ọdún ẹ̀ ṣe ń gbóná lọ́wọ́ o, torí pé Naira Marley ló mọ ogun tó ń jà kó tó di pé àwọn ẹ̀ṣẹ̀ ń gbọ́ ń padà báyìí.
Ah.
Bẹ́ẹ̀ ni.
Síbẹ̀ ojú àpò tí ìjòjú ara.
Kò tí ì jojú ara, òun ló mọ ogun tó ń jà. Ilé ẹ̀sọ́ pé ojú àpò tí ì jojú ara, ó lọ sí neighboring African countries kan tó lọ ṣe ṣó mbẹ́.
Ẹni bẹ́ẹ̀ ṣe bùsọ.
Ẹnìkan gorí stage tó bù so pé lórí ọ̀rọ̀ Mohbad náà ni. So tẹ́ bá sọ pé ojú àpò tí kò jojú ara, ó tọ́ lè sọ, Alájì. Àfi ìgbà tí wọ́n bá tó jáde sọ ikú tó pa Mohbad ní Naira Marley tó lè wẹ̀yàn kànkàn, torí tó wá ti wẹ̀yàn kànkàn ní irú show tó lọ yẹn, kì í tún ṣe lu Nàìjíríà o, wọ́n tún bù so lórí ọ̀rọ̀ Mohbad. Bóyá ó mọ̀ ń pẹ́.
Bóyá kò mọ̀ ń pẹ́.
Kò mọ̀ ń pẹ́, Ọlọ́run nìkan ló yé, torí pé Ọlọ́run nìkan ni ọba, òun ni ọba rínú ròde. Àwa ń sọ tiwa ni. Èyí tá a lè sọ náà ni wípé Naira Marley ò sí lé nígbà tí wọ́n dẹ́mi Mohbad légbodò. Bẹ́ẹ̀ làwọn kan sọ wípé ó lè rán yẹn kan lọ ṣe, ṣùgbọ́n ṣé ìwà Naira Marley gan jọ pé òun ló pa Mohbad?
Wọ́n dẹ̀ pariwo títí pé ẹ̀ ń bá evidence.
Tá a bá wò wá tí Naira Marley wù títí dì sí, kádẹ́ wà tí bàbá ń wù, èyí kò sọ kí bàbá gan ló pọ̀ mẹ́.
Ẹgbẹ́ jáde.
Téèyàn bá wo ìwà àwọn méjèèjì àti Naira Marley tó jẹ́ òun ló sign Mohbad under his record label, káwá wò wá tí bàbá ń wù, yóò sọ kí bàbá gan ló pa ọmọ ẹ̀, torí àwọn òrìbí tí òbí ẹ̀ ti lọ wo òkú ọmọ ní ọjọ́ kẹta, ọjọ́ kẹta, wọ́n sì ń jáde, inú wọn ń dùn. Kàyéfì ló jẹ́ pé títí dòní bàbá Mohbad ò jáde fẹnu sọ̀rọ̀ pé "Ah, Ìyábọ̀ Òjó gan-an báyìí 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 báyìí." Ẹ competition against Ìyábọ̀ Òjó rí, ṣùgbọ́n ẹ competition against Àrífà lónìí, Àrífà lọ́la, Àrífà tó ń support justice, Àrífà tó ń bá yín jẹ, tó ń bá yín mu, tó ń bá yín dáná.
Tẹ́ ẹjọ́ ń jẹ sú.
Ẹ ń competition against Àrífà, ṣùgbọ́n ẹ lè competition against Ìyábọ̀ Òjó tó ti bully yín, tó ti sọ̀rọ̀ sí yín, tí ìṣàrà family yín, tó dẹ̀ ní sí èjú gbogbo yín lọ nínú family yín. Ẹ competition lórí ẹ̀. Mo mọ̀ wípé irú méjì tá a ṣe l'Ábùjá tí Very Dark Man wà ń bẹ̀, Naira Marley gbogbo wà ń bẹ̀, Ìyábọ̀ Òjó, irú meeting báyẹn kọ́ ni bàbá Mohbad fẹ́ o. Meeting tí ó yọwọ́ jáde ni wọ́n fẹ́.
Ẹ̀dùn náà, kí ló tẹ̀ fi ní bàbá Mohbad, kí ló tẹ̀ fi ní wọn like yìí náà?
Ẹ wọ́n
Ṣe ẹ̀pẹ́ sọ́jọ́ ìjọ Tuesday kan lè sọ̀rọ̀
Bẹ́ẹ̀ ni, wọ́n àti bẹ́ẹ̀ pé wọ́n like mi, torí pé gbogbo wà tán wò kò bá fi Ọlọ́run mu, ó wà tán wò bá ọ̀nà Ọlọ́run mu. Bẹ́ẹ̀ ni, ta làwọn láti condemn ẹ̀? À condemn, ṣùgbọ́n tẹ́ ẹ máa ṣe tí ò dá kéèyàn sọ. Ìwà aláìmoore tó wà lára wọn náà pọ̀ sára Mohbad náà tí ò fi moore lọ́dà record label tí Naira Marley sign ẹ̀. Bẹ́ẹ̀ ni, táwa bá ń pe àwọn òbí tèmi máa ń pè òbí tèmi títí dòní, ọ̀rọ̀ tí wọ́n sọ kẹ́hìn ni pé ìwà bí ìtẹ́lọ́rùn, kéèyàn ní tẹríba, kéèyàn sì Mọ́ọ́rẹ́ ọmọ fi ń kún, kéèyàn sì mọ́ọ́rẹ́.
Ìwọ ọmọlúwàbí.
Òbí mélòó ló ń tọ́mọ sọ́nà pé kọ́ mọ́ mọ́ọ́rẹ́ tán bá ṣe fún un?
Ah, ó dáa kéèyàn mọ̀ọ́rẹ́ o.
Nítorí pé tí ẹ bá fẹ́, tí bàbá Mohbad bá tọ́ Mohbad sọ́nà pé kó mọ̀ wá oore, Mohbad máa jẹ ọlá lábẹ́ record label Naira Marley. Tí contract bá tán, yóò lọ.
Aláàjì, mo ru ọ̀rọ̀ kan wípé tí ì bá ṣe wípé wọ́n dẹ́mi Mohbad légbodò, Prime Boy kò bá fi ògo Mohbad jáde. Prime Boy, ògo Mohbad yóò bá fi jáde, nítorí pé ògo máa ń ran ògo ni. Prime Boy àti Mohbad, ebó rẹ̀ ni wọ́n. Táwọn kan sọ wípé Prime Boy ó ń jowó Mohbad ní.
Kódà Prime gan sọ pé gbogbo ààyè tóun ò lè dé in true Mohbad, òun ti ń wọbẹ̀.
Mohbad ló Bẹ́ẹ̀
Àwọn tóun ò lérò pé òun lè jókòó tì, ògo rẹ̀ ti ń kárí òun.
Mo sọ wípé tí ìbá ṣe pé wọ́n dá ọmọ yìí lẹ́mìí légbodò, Mohbad ní Prime Boy bá fi gbérí, kò bá fi gòkè. Ṣùgbọ́n nígbà tí wọ́n ti dẹ́mi légbodò, wá dàbí pé wọ́n pa aláàánú Prime Boy, torí èmi ò ní sọ pé wọ́n pa ọmọ aláàánú táwọn bàbá Mohbad bí tí ò rárá. Àwọn ò rí bí aláàánú àwọn. Tó bá rí Mohbad bí aláàánú wọn, wọ́n dáàbò bo ààbò tó péye. Mi ìfẹ́ mi bí tó fẹ́ tẹ̀sẹ̀ bọ̀ tó fẹ́ rìn sí, wọ́n á dáàbò bo ọmọ yẹn tí ìrà ò ní rìn. Ṣé Ìyábọ̀ Òjó jára family member àwọn ni tó jẹ́ pé Ìyábọ̀ Òjó fi ń sè lórí wọn?
Àìsí ìbá ní tán káfa ní tayà.
Káfáni tó yà bí Ìyábọ̀ Òjó bóyá bó bá jẹ́ sọ̀rọ̀ sí bàbá Mohbad ló ṣe ń kẹ́yà Mohbad, ṣé ó jẹ́ family wọn? Kò sí bó ṣe lè ṣẹlẹ̀. Àwọn alọ́ba family àwọn náà lè yàn bẹ́ẹ̀. Kí ló dé táwọn á jáde lórí ọ̀rọ̀ ọmọ ológo kan tí wọ́n nínú ìdílé wọn? Ká gbà pé, ká gbà fọlọ́ pé ó ti wá, ọmọ ti lọ. Ǹjẹ́ ìgbésẹ̀ wo lè gbé? Obìnrin tó jáde ńgbà yẹn tó sọ pé òun bímọ fún Naira ẹ̀ fún Mohbad, ipò òṣètò láti gbọ́
Kódà wọ́n ló sì wà méjì bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Ṣé bàbá Mohbad fọjọ́ kan jáde rí pé kọ́mọ yìí lóòótọ́, tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo, San Shitu, ẹ bá wá bọ́ ọmọ yóò ṣe wálé ká ṣe DNA? Ǹjẹ́ ṣe sọ bẹ́ẹ̀ látàrí pé owó ò ní jáde ń bẹ́ẹ̀?
Ọ̀rọ̀ owó ní jáde lẹ́sà ń tẹnu mọ́.
Ibi tó wá bá ti jáde lẹ́tìrì tó máa pull interest. Ibi ọmọ kan ló sọ wípé òun bímọ fún Mohbad, òun dẹ̀ ṣe tán láti gbọ́ mọ́lẹ̀ kan ṣe DNA, ṣùgbọ́n Aláàjì, èyí tí ò ṣe tán láti gbọ́ mọ́lẹ̀ kan ṣe DNA, òun ni wọ́n fẹ́ ṣe DNA. Èyí tí ò ṣe tán kó wọ́n gbọ́ mọ́lẹ̀ yẹn wù mí, òun náà fẹ́ dúró pé àwọn fẹ́ ṣe DNA, ṣùgbọ́n èyí tó ṣe tán láti gbọ́ mọ́lẹ̀, wọn àrètí yẹn rò látàrí pé kò sí tó fẹ́ gbà jáde látara yẹn tọ́wọ́n tọ́wọ́n bá jọmọ Mohbad. Ṣùgbọ́n nílé wọn ni pé kí DNA sọ wípé Liam kì í ṣọmọ Mohbad, so kí bàbá àti àwọn family wọn ká lè ní access sí ogún Mohbad.
Ilé ayé, ilé asán.
Ìyábọ̀ Òjó kó lo 30 ọdún, kó lo 50 ọdún, yóò padà wálé. Kí wọ́n ṣe wípé àwọn ìjọba ò mọ jókòó ọmọ òwúrọ̀ títí ìgbà tí ó fi padà wálé o.
Yóò padà wálé.
Àwa mọ̀, èmi mọ̀ wípé ó ti nígbà tí wọ́n fún dà tí wọ́n á fi wọ́n náà pé kó wálé fúnra ẹ̀.
Dandan sì ni kó padà wá.
But tí honoring date yẹn bá ti wá lọ àbí tó bá expire, àwọn orílẹ̀-èdè Nàìjíríà wọ́n lè send Interpol ìpè kan bá wọn release Ìyábọ̀ Òjó wálé padà, torí pé ó lẹ́jọ́ tó fẹ́ jẹ́, ó lẹ́jọ́ tó fẹ́ jẹ́. Pàápàá jùlọ tí Ìyábọ̀ Òjó bá jẹ́jọ́ kankan, Aláàjì, ó lẹ́jọ́ tó fẹ́ jẹ́ láti sọ̀rọ̀, láti fọwọ́ sọ̀yà wípé inú ilé ni Mohbad kú sí. Ó dáa, kí ló pa Mohbad? Torí ohun tó sọ pé ilé Mohbad kú sí, yóò ṣàtì láwọn information bí ọmọ ṣe kú lọ́wọ́. Kò sáré dédé sọ pé inú ilé Mohbad kú sí.
Wọ́n á dẹ̀ fẹ́ bi léèrè pé kí lè àwọn ìdí tó fi sọ bẹ́ẹ̀.
Kí làwọn ètò sọ pé inú ilé Mohbad kú sí?
Kí á tó ṣojú òpó lẹ̀.
Títí lónìí.
Ẹlẹ́gbàgbà send voice kan, ẹ jẹ́ àwọn tó wà mí.
Blessing ó pe Alhaji, ẹ káàsán, mo kí gbogbo ilé o.
Gbólé ń kí yín o.
Kó tó skip mind mi, Alhaji, mo fi sáré send the voice note yìí. Ṣé rí game ní baba Mohbad, Wùnmí, Kàrímọ́, ìyá Mohbad àti baba Mohbad fúnra ẹ̀, game ni wọ́n ń play wa. Ìdí àti túmọ̀ ni pé Blessing Ó pe Karimo, pe Blessing ní time tí Fọláṣadé fi sọ pé Karimo wà nílé just Mohbad, pé even òun àti ẹjọ́ ọjà tí màá lè ṣe mistake, that was April this year, àti wà ní September báyìí, bí a bí 4-5 months ago or last, bí a bí May ọdún yìí ni ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀. Now, after by like a week tí Karimo ti sunkún lórí íńtánẹ́ẹ̀tì gbà yẹn, tó ń sunkún tí ó gbójú ẹ̀ wú, a week after, ó wá pe Blessing sórí call. Ó fẹ́ kí Blessing bá òun clear air pé òun ò sí nínú ilé ọjọ́ yẹn. Ó wá ń sọ fún Blessing pé, Blessing, ó ní o mọ akitiyan mi lórí ọ̀rọ̀ justice for Mohbad. Blessing lòun mọ̀. Ó lè dẹ̀ mọ bí mo ṣe ń jáde tán fún daddy ẹ, tí mò ń ṣe show fáwọn tó ń drag daddy ẹ. Blessing náà ò rí pé in fact Blessing tí wàá gbé kúrò sún Karimo, ẹ máa wo pé in fact gbogbo show tẹ bá ń ṣe ló máa ń rí, ló máa ń gbọ́, ló máa ń attend sí. Òun kò kí ń comment ni wípé òun máa ń rí iṣẹ́ takuntakun tẹ́ máa ń ṣe.
Tó gbé bàbá ẹ̀ ṣe pé dáadáa.
Ó wá ní nígbà tó mọ̀ pé mò ń ṣiṣẹ́ takuntakun, pé wáì tí ò wá jáde nígbà tí Fọláṣadé sọ pé òun wà nù ilé ọjọ́ tí Mohbad kú.
Abẹ́rẹ́ rí bí.
Bẹ́ẹ̀ sì wá ní ẹ pé òun ò lè go against nǹkan tọkọ òun bá sọ, pé ọkọ lolórí lolórí pé ọkọ òun ti sọ pé kóun má dà sí anything Issue yẹn ló fi mú back seat tóun fi ń wò náà.
Ọkọ ilé ọkọ ọkọ ilé ọkọ tó pàbúrò òun.
Alájí, láàrin ìmọ̀ àti yín, ṣé gbogbo show tí Karimo ń ṣe, ṣé ó ń gbèjà bàbá Mohbad ni àbó ń kó lálé fún wọn?
Torí tí mò ń sọ nìyẹn o.
Sì fi ń sọ pé in fact gbogbo show Karimo lòun máa ń listen sí, òun iṣẹ́ takuntakun tó ń ṣe fún daddy òun àti fún justice for Mohbad, tí gbogbo wa dẹ̀ mọ̀ pé kò síjọ́ tí Karimo ṣe show tí ò kí lálí tó ṣe bàbá Mohbad tí ò sọ lórí show ẹ̀.
Lálẹ́ àbípè.
Wọ́n á tálẹ̀ ẹ̀pọ̀ mọ̀ pé ń jẹ́ òní bàbá Mohbad ti jáde tó drag Karimo àbí tó pe Karimo in order àbí tó sọ̀rọ̀ against Karimo one. Ọjọ́ wo ló jáde tó sọ̀rọ̀ against Ìyábọ̀ Òjó? Two. Ọjọ́ wo ló jáde tó sọ̀rọ̀ against Ìyá Mohbad? Three. If not for pé ọ̀rọ̀ DNA ò ṣe DNA, kò ní ever máa dárúkọ Wùnmí. Ṣùgbọ́n tí wọ́n mọ̀ kí àwọn people yìí, game ni gbogbo wọn play fún wa. Ọmọ máa ti kí lágbájá máa drag lágbájá, lágbájá máa sọ̀rọ̀ sí lágbájá, kọ́ lè máa fi prolong matter yìí kí owó lè máa wọlé, donation from every angle kó lè máa wọlé. That's the only game.
Ok, ẹ já ṣe ojú òpó lẹ̀, ẹ̀yin ará lé. Wíwálé tí Ìyábọ̀ Òjó tí ì wálé, kí ni nǹkan tẹ́ ẹ lè sọ ń pa ẹ̀?
Blessing.
Blessing ní Kàrímọ́ ó ní quifat ó try fún bàbá òun. Ìwálé tí Ìyábọ̀ Òjó yẹn, ẹ jẹ́ á sọ̀rọ̀ lọ síbẹ̀. Ẹjọ́ ń bẹ́lẹ̀ tó fẹ́ jẹ́. Very Dark Man lóun pẹ́ǹdì evidence yòókù kò fi dé.
Evidence o.
Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ wọn làwọn ọlọ́pàá náà dúró de àwọn ń retí ẹ̀. Àìtí ìwálé ẹ̀, ẹ dákun, kí ni nǹkan tá a lè sọ ń pa ẹ̀?
Kò mófin lọ́wọ́, òfin ò sì mú. Ṣùgbọ́n mi mọ̀ pé yóò ti ó ti ní táyà tí wọ́n á ti sọ́mọ̀nà pé kò fi wálé. Tí ó bá wá wálé, wọ́n máa gbé e torí pé kò kọjá òfin.
Àbí ìgbà táwọn Naira Marley ò sí nílé, wọ́n ṣáà pè wọ́n.
Wọ́n pè wọ́n wálé tọ́lẹ̀ gbé wọn.
Àló.
Salamu alaikum, salamu alaikum warahmatulahi wabarakatu.
Ṣé ẹ lọ Jímọ̀ lẹ́nìí báyìí?
Alọ́jímọ̀.
Tọ́ níbi léèrè ẹ̀gbọ́n ayé bọ̀bọ̀.
Kí lè rí, Aláàjì?
Ayé bọ̀bọ̀ láwọn lọ Jímọ̀ ni mo ní o. Ayé bọ̀bọ̀ ti pé àbẹ̀tẹ̀jẹ́ gbàdébí. Ẹlẹ́gbọ̀n àgbà, ẹlẹ́gbọ̀n àgbà.
Hello.
Akújímọ̀ ní o.
Àwa nìyẹn o.
Ẹlẹ́gbọ̀n àgbà, ẹlẹ́gbọ̀n àgbà, ṣe ń gbọ́ mi?
Mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín báyìí, network yẹn ń break ni.
Ẹjọ èlò náà ta Guinness sí báyìí?
Tako ńlá, Aláàjì.
Hello.
Ṣé ń gbọ́ mi sọ, ẹlẹ́gbọ̀n àgbà?
Ah, ó máa dùn mí gan tí kíní bá pọ̀ tó wàláì tàlà.
Ẹjẹ́ abayín ìrànwọ́ láti lọ káàkiri ìtàṣe ni pé ẹjẹ́ àtúnyín pé wọ́n ní yóò dùn àwọn gan.
Àtẹ̀jọ́ dùn ọ́n.
Kọ́mọ́ lọ́mọ karama àwọn ọmọ àdúgbò.
Kẹ́ ẹ máa lọ máa fọ́ gíláàsì àwọn ọlọ́kadà. Ẹlẹ́gbàgbà, ẹ jọ sá, èló ní ta trọ́fì, èló náà ta trọ́fì nísìnyí?
Aláàjì, ẹ kalẹ́.
Aláàjì kúlẹ̀ tẹ̀ ń béèrè.
Aláàjì, mo ti nínú òsín láì yẹn mọ́ sẹ́ẹ̀.
Ayé mọ̀ tí mo ṣe bẹ́ẹ̀ lọ wọn ni pé ìgbẹ́ pé ẹlẹ́gbàgbà ní òkè ní góbẹ́ẹ̀gì máa ń ru sí, àwọn náà mọ ibi tí góbẹ́ẹ̀gì ń ru sí, máa ń bí ẹ pé èló ní ẹ̀ ń ta nísìnyí.
Àwọn nìkan náà mọ̀.
Wọ́n wá láwọn ò mú mọ́. Ẹ káàbọ̀,
Mi ò sí ńlá yẹn mọ́, mo ti jáwọ́ tipẹ́tipẹ́.
ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o, mo kí gbogbo àwọn ìyá wa, àwọn bàbá wa, mo kí everybody o.
Bẹ́ẹ̀ gbogbo lẹ́kìn.
Mo kí Aláàjì, mo fẹ́ fàìn ni o.
Ọ̀yà.
Ah ah ah
Hello.
ọ̀ya ọ̀ya, à ń gbọ́ yín.
Ọ̀yà, ọ̀yà, ọ̀yà. Ẹ̀fà.
Nígbà tí ẹ to gbogbo orúkọ Aláàjì, tẹ wá yọ kún yín lọ lé màmá kò ń bẹ̀. Àṣé mo ṣẹ̀yìn ni ìyá wa ni.
Ìyókù o, àyókù o, bẹ́ẹ̀ mọ̀ pé gbogbo nǹkan ẹ kó fún wọn ó ti kún inú báàgì màmá olóyè rẹpẹtẹ.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ mọ̀ pé mi nìdòwú? Ẹ ìyá àwọn bọ́ọ̀sì tó dé, bàbá làwọn o.
Àwọn ayé bọ̀bọ̀ ní
Ìdòwú ẹ bá fọ́ ló Ìdòwú o.
Àwọn ilé fọmọ ilé ilé o.
ẹlẹ́gbàá àgbà, ẹlẹ́gbàá àgbà, ẹlẹ́gbàá àgbà, ṣe ń gbọ́? Àwa ń gbọ́ yín o, à ń gbọ́ yín dáadáa. Ẹlẹ́gbàá àgbà, à ń gbọ́ yín, à ń gbọ́ yín, à ń gbọ́ yín. Ah, ja. Yóò sì dùn wọ́n,
Àbí.
yóò dùn wọ́n. Mo fẹ́ sọ fún ọ ni pé èmi ti ẹ ṣé ẹ ti ń gbọ́ wa báyìí?
Nẹ́tíwọ̀kì yẹn. Hello.
Ṣé ẹ ti ń gbọ́ báyìí?
Hello.
Ṣé ẹ ti ń gbọ́ wa? Anyway, wọ́n á padà wọlé níta.
Hello.
Òrúurú o, òrúurú,
Hello, mo kí gbogbo ilé o.
òrúurú o.
Ikú ilé o.
Òrúrù ọ̀sán pọ́n ojú ti mọ́. Bẹ́ẹ̀ni, òrúrù lọ́dọ̀ ní ọ̀sán ta wà lọ́dọ̀ wa, àwọn kan wà láàárọ̀.
Èmi rè èmi rè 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 o.
Ẹ káre, kẹ máa rí dòmídòdòdò rébẹ̀. Ẹ gbèdè ṣùgbọ́n ẹ gbèké.
Mọ mẹ́kìtì.
Mo kí gbogbo ilé o. Èmi nìyẹn o. Aláìkì, mo kí yín o. Ayé bọ̀bọ̀, mo kí ẹ o, kí ẹ o.
Yes ma.
Global big lolly mama, mo kí yín o.
Ah ah, ó tún ti di global.
Èyí àtayé ṣe. Bẹ́ẹ̀ ni, ògo gbogbo àgbáyé nì.
Yèyí àtayé ṣe.
Kì í ṣe kí ó ṣe ejò nìkan ló máa mọ̀.
Lọ́ba tán.
Global worldwide ni lágbára Ọlọ́run.
Lọ́ba tán.
Ah, mo kí gbogbo àwọn ìyá wa, mo kí gbogbo àwọn bàbá wa. Lórí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó tẹ́ mú wá wẹ́ àti ti Kàrímà àti ti bàbá Mohbad àti Blessing. Ṣé ẹ rí, mo sọ kinní kan lọ́jọ́ kan, mo lè pè lókùúta má máa gbé Blessing yẹn ṣẹ́. Tó bá ti fẹ́ kó ń kú mọ́ kò mọ́ lórí, àbí kọ́kọ́ kú mọ́ lórí, àbí kọ́kọ́ ìkú mọ́ lórí, kó má jáde síta wá sọ kú tó pa àbúrò ẹ̀, torí ẹyẹ ilé òkè bónílé jẹ bónílé mu, ó dọjọ́ kan ìpọ́njú kó wá jẹra fónílé.
Kó wa rọjọ́ kú ẹ̀.
Nǹkan tí Blessing bá dá lé ní Mohbad ló sọ dì í. Mohbad ló rán lọ sí school, ó tún rí i pé ó jáde pé kò ríṣẹ́, ó tún fi síbi iṣẹ́ machine, ó tún ra irinṣẹ́ fún. Epo àti iyọ̀ Mohbad, ó máa béèrè lọ́wọ́ ẹ̀ o, Blessing. Ìlágùn ẹ̀ tó ná fún ẹ, ó máa béèrè lọ́wọ́ ẹ̀, á béèrè lọ́wọ́ ọkọ̀ olórí burúkú tó onígbò pàdé onílùú yín lọ́nà torí burúkú pàdé rédèédé tẹ́lẹ̀ ẹjọ́ fẹ́ra yín. Tó bá jẹ́ pé Mohbad kọ́lé fún ẹ nísìín tó forúkọ ẹ̀ kọ́lé, àbí kó déédéé wà lé kí Mohbad kó ní ká lọ mú fún ẹ ní kọ́kọ́rọ́ mọ́tò, ọkọ̀ òní kò ní sọ pé kó má gbà á.
Àbí.
Ẹnu yín ló jọ máa kan papọ̀, ẹnu yín tá kan gógógó. Ìyá tẹ́ fi jẹ Mohbad yìí times 10 ẹ̀ ló máa jẹ̀wọ́ àtọkọ ẹ̀hún méjì. Àyàfi tó bá jáde síta kó wá sọ kú tó pàbúrò ẹnìkan lè pòṣe ní mọ́ yín. Gbogbo ìpàbíyamọ ó máa mọ́ gbogbo yín ni. Ìṣẹ́tàṣe da gbogbo wa sí dààmúdàbò.
Tẹ̀ jẹ́ ká sùn, tẹ̀ jẹ́ ká rétí gbọ́ràn, tẹ̀ jẹ́ ká fọ ìfẹ̀dọ̀ lérí òróró yìí, ìnira tó gùn yẹn lọ́lọ́ọ̀ bá máa dà ságbádá gbogbo yìí. Ẹ lórí Ìyábọ̀ Òjó ní tiẹ̀, bájá bá pẹ́ títí, ẹran ògún ni. Bówù kó lọ jòkó sí Tanzania àbí Canada, kó lọ jòkó síbẹ̀.
Ìfẹ́ lúwe wà láyé.
Ìgbà bá yá ọ̀rọ̀ ẹ̀, ìyẹn 20 ọdún, ó ń dòyàn fẹlifẹli lọ́wọ́. Irú ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó yìí ló ń jẹ́ bẹ́ẹ̀. Bó tó 20 ọdún èní ni wọ́n á bá wú síta.
Ìyẹn 20 ọdún.
Ẹ̀ṣẹ̀ ẹ̀.
Ìyẹn 20 ọdún.
Ṣebí àwọn kan bẹ́ẹ̀ ni ó ń dòyàn lọ́wọ́ fẹlifẹli, ọ̀rọ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ ṣebí ẹbí àwọn kan ló tún bá gbé fídíò ibi tó ti ń dúnkokò mọ́ Naira Marley, wọ́n tún ti bá jù sórí orí nẹ́ẹ̀tì níbi tó ti wọ aṣọ dúdú tó ń búramúramù bẹ̀, tó sọ pé wọ́n máa gbé Naira Marley ní Naira Marley ló pa Mohbad. Wọ́n tún ti bá jù síta pé wọ́n fi rán létí ni o pé kó wọ̀ràn tó dá. Ìbá lọ jòkó síbẹ̀, àtẹlẹ́ yìí tó àti irọ́ ẹ̀ tó pamọ́ ọ̀gá ọlọ́pàá, gbogbo ẹ̀ ó jòkó sí léde.
Ah, òótọ́ mà tiẹ̀ òótọ́ mà tiẹ̀ tó nìyẹn.
Ó mọ̀ sọ Lọ́rọ̀ Àbújá wà bẹ́ẹ̀.
Ilé làpótí ń jòkó sí dèdí. Òun náà fọ̀rọ̀ ẹ̀ ṣe kó wù ó, kó dúró síbẹ̀ yẹn, kọ́ ọmọ ẹ̀ kó bí gbogbo ọmọ inú ẹ̀, wàhálà tiẹ̀ nìyẹn. Lórí ọ̀rọ̀ bàbá Mohbad, tẹ́ bá ti ń gbọ́, àwọn kan sọ pé wọn ò dín wọn ṣoògùn sí bẹ́ẹ̀, èmi ní tèmi, mo believe pé èdì àti èfún Ó wà ó wà Ó wà lára bàbá Mohbad.
Èmi kò rí kíni ẹ̀bí èdì. Ìyá Èkìtì, kíni ẹ̀ ṣe èdì. Wọ́n fẹ́ dàbí pé wà nù wọn ní kíni yẹn.
Ẹ mo ti sọ, mo ní ìwà inú èèyàn lọ tí máa ń pa
Ok, bẹ́ẹ̀ ni, ẹ ti sọ náà.
Ìwà inú èèyàn, ó lè ní ìwà tiẹ̀ dání, ṣùgbọ́n wọ́n wá bá wá díẹ̀ kún, torí mi rò pé ẹ̀yin náà ọ̀rọ̀ ṣùnùkùn wọn ní ká fojú ṣùnùkùn wò. Èmi ò rò pé tọ̀rọ̀ bàbá Mohbad bá ń sọ̀rọ̀ lásán ni, tó bá ń ṣojú lásán, mi rò pé ó lè máa ṣe gbogbo nǹkan tó ń ṣe. Ṣèbí ó kàn dẹ̀ tẹ̀ ti rówó. Ah, owó tó rí lọ́tún tó rí ní back to back, ṣé kò tí tó ní kó tẹ̀dẹ̀ jẹ́ ká rí justice fún ọmọ ẹ̀? Ó kè é nìsín, tó bá tẹ̀dẹ̀ wá òdì justice dání, tó wá bú gbogbo àwọn tó gbé justice dání, àwọn wo gan ló wá fẹ́ wá máa dáwọ́ òun fún gan báyìí? Ibo ló ti fẹ́ máa rówó? Ṣé ẹni tó send mọ́tò sí tẹ́niyẹn ń retí pé kò rí kò ń gbèsè tó dáa nípa ikú tó pa Mohbad, tó jẹ́ pé gbogbo ìmọ̀ràn tí ẹni yẹn gbà tí ò sí kankan tó mú lòún bẹ̀, tó rán Bukky Jesse sí pé bàbá Mohbad ṣe báyìí, ṣe báyìí, tó sì kankan tó lòún bẹ̀, àbí eléyìí tí Yomi Fábíyì gbé dání, gbogbo àṣírí tó ń tú lọ́ọ̀tún lòsì níwájú àtẹ̀yìn, tí ò sí kankan tí bàbá Mohbad fi ṣiṣẹ́ ṣe ń bẹ̀? Ṣé ọ̀rọ̀ ò ti sún gbogbo èèyàn báyìí? Gbogbo èèyàn ti mọ ibi tí bàbá Mohbad fi sí pé kò wá justice fọ́mọ ẹ̀, pé owó ló ń wá. Àwọn wo ló fẹ́ wá dá? Ṣé lọ́ọ̀yà ẹ̀ tán jọ gbàbọ̀dè fúnra wọn àtẹ̀gbọ́n ẹ̀ Múyìwá, ṣé àwọn ló fẹ́ wá máa dáwó fún? Ṣé àwọn critical thinker tán dáwó fún nísìn, tá ti ń dáwó padà fáwọn tó dáwó yẹn, ṣé àwọn ló fẹ́ dáwó fún? Ṣé QH Radio ló wá fẹ́ dáwó fún? Ṣé Latisneh ló fẹ́ wá dáwó fún?
Kò jọ́.
Àbí Kọfí ló fẹ́ dáwó fún? Ṣé kí lorúkọ ẹ̀, ṣé Tẹ́ni ọmọ ológo ló fẹ́ dáwó fún? Àbí Yèyé Kúdí ló fẹ́ dáwó fún? Torí gbogbo ọ̀nà tówó fi ń wọlé fún bàbá Mohbad nìyẹn. Ó ti dìnà mọ́ra ẹ̀. Ó ti fúnra ẹ̀ dìnà mọ́ra ẹ̀. Tó bá jẹ́ pé bàbá Mohbad gbórí dúró ni, gbogbo àgùn wọn náà bá ti máa dáwó fún bàbá Mohbad lóṣooṣù. Tó bá jẹ́ pé wọ́n rí gbọ́, ó jẹ́ kán rí justice fún fọmọ ẹ̀, gbogbo àwọn tí mo kà sílẹ̀ làbá máa dáwó fún lóṣooṣù, tàbá máa fi gẹ́gẹ́ bí salary fún. Bẹ̀tẹ̀ ó ti bà yí ara ẹ̀ jẹ́, ó ti fojú kòkòrò, ó ti fi lá ọbẹ̀ gbígbóná. Kò dẹ̀ tí mọ̀ pé nǹkan tí ò tí tó lé ní bòǹbọ̀ wá ṣẹ́kù lọ́la. Nǹkan tó yẹ kó máa jẹ lọ láyé láyérayé láyérayé ẹ̀, tí àkàtà ní jẹ́ kó mà lápẹ́ Mohbad kú. Ó ti fi kánjú, ó ti fi wàrùwàrù, ó ti fi kó mọ́ra. Kò dẹ̀ sí nǹkan tẹ̀yàn ń jẹ tán, kò sí nǹkan tẹ̀yàn ń jẹ tó kì í tán. Àfọlá Ọlọ́run.
Àfọlá Ọlọ́run ní o.
Gbogbo owó tó kó jọ yìí, gbogbo owó tó kó jọ tó ti kàkàrà mọ̀mọ́ yìí, tá bá ti ba bẹ́ tán sí, kò lè rí nǹkan kan bẹ̀.
Torí inú àwọn tó dáwọ́, inú wọn ò dùn sí nǹkan tán ní kó fowó ṣe, kì í ṣòun ló fowó ṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́dàá àwọn tó dáwọ́ yẹn kò dẹ̀ lè súre fún.
Àmín.
Kò lè wọ́n lè súre fún. So bó nìkan bó fi kọ́ òtẹ̀lì iná ló máa bọ́ sòtẹ̀lì ń gbẹ̀yìn. Bó fi kọ́lé, omi ló máa gbalé òun lọ́wọ́ ẹ̀. Bó lọ fífẹ́ ìyàwó, ìyàwó máa kú mọ́ lórí ni. Kò sí nǹkan tí bàbá Mohbad bá tó bá fowó Mohbad ṣe lọ́nà àìtọ́ tó máa jèrè ńbẹ̀. Àdàbí o, mo máa ń fàdàbí sí i tó bá ronúpìwàdà o, tó bá jẹ́ kán rí justice fọ́mọ ẹ̀.
Ìrònúpìwàdà eléyìí.
Torí a máa pa ọ̀nà oko dà.
Rárá.
A máa pa ọ̀nà oko dà talkless ọ̀nà omi. Ó sì lè ronúpìwàdà wa àti mọ ilẹ̀ tó ń ṣú lọ ilé nílà ìmọ̀ àti ìmójútó máa mọ́ lọ́la. Ó sì lè ronúpìwàdà kó wá bẹ gbogbo àgbáyé o, kó sọ pé òun ti surrender láti pé kán wá justice fọ́mọ.
Ṣùgbọ́n ọmọ aláwọn lágídí, ọmọ aláwọn lágídí, ṣẹlẹ̀ rò pé alágídí lè padà.
Agídí gan ló túbọ̀ máa kó bá, agídí ló máa fìyà jẹ títí dọjọ́ ikú. Kó fa ọmọ àdúrà ńlẹ̀, kó fa blessing ńlẹ̀, torí àwọn tó lè fún wa ní correct answer nìyẹn.
Àwọn àlè fà sílẹ̀ o.
Ìgbà yẹn náṣẹ tó lọ gbé náṣẹ tó ẹni.
Ayé bọ̀bọ̀ ní wọn ò ní lè fa àwọn ọmọ wọn sílẹ̀.
Wọn lè fa Wọn lè fà sílẹ̀.
Wàhálà dẹ̀ nìyẹn tí wọ́n bá fà wọn sílẹ̀.
Ẹ ó dáa kó má fà á lẹ̀, ṣèbí ara oníyà nìyá wọn jọ wà, ìyà tó jọ máa jẹ gbogbo wọn títí dọjọ́ alẹ́, òun náà ra wọlé. Ṣé wọ́n ṣèbí òkú Mohbad gan lè jẹ́ kán gbádùn ni? Kò lè jẹ́ kán gbádùn. Tí bàbá yìí ṣèbí ẹnu ara ẹ̀ ẹnu, ṣé bàbá gan tẹ̀ ti gbàgbọ́ ọ̀rọ̀ tó sọ ni, tó ní Mohbad sọ pé òun wá justice látọ̀dọ̀, pé tóun bá ti rí justice gbà látọ̀dọ̀, pé ìyá ẹ̀ máa jẹun. Ṣèbí ojú gbogbo àgbáyé ló ti sọ, ìyá ń bẹ̀ máa jẹ́ ni àjẹgbádùn àjẹdọ́gba ni. Dòsí Olúwa bá ń wò ọ́ máa lọ́ba, tó o bá ti jẹ́ kán ní justice fọ́mọ ẹ, mo ti sọ fún ẹ bí Mohbad ṣe máa máa nà ẹ́ lọ́rẹ́, bẹ́ẹ̀ ni gbogbo abiyamọ ọkùnrin, abiyamọ obìnrin òde ayé àtọ̀dọ̀ ọ̀run bọ́ ṣe máa máa kó kòbókòbó ẹ nìyẹn. Láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, lójú oorun, o ò ní sùn gbádùn, o ò ní rìn gbádùn, irun orí àsọradẹgba máa nà ẹ́, omi ara àgbẹmọ́ ẹ lára, ẹ̀jẹ̀ àgbẹmọ́ lára. Bẹ́ẹ̀ ni tó o bá ti jẹ́ kán rí justice fún, torí ìlàkàkà gbogbo àgbáyé látọdún kejì ó lé ó ti pọ̀ jù lórí ọmọ tó kì í ṣàwọn ló bí. Àti wọ́n o, àti ìyá Mohbad o, àti Wùmí, àtàdúrà, àti Blessing, àti Múyìwá ẹ̀gbọ́n ẹ, tẹ́ ẹ bá ti jẹ́ kán rí justice fún ọmọ yìí, ẹ máa bẹ́ kàn lọ ní bùbá ẹ Múyìwá abẹ́ta kẹ́tì pé Joseph Olúwa bá wò ọ́ máa lọ́ba kẹ́tì pé kẹ́bà sọ̀rọ̀ níbi tó ti ń gbọ̀rọ̀, kó jáde síta, kó wá bẹ gbogbo àgbáyé, kó dẹ̀ fa ọmọ àdúrà kalẹ̀.
Gbogbo ìwà wata.
Èpè tó bí tó lòun bí àdúrà, ọmọ ìbànújẹ́ tó lòun bí tó lòun bí àdúrà, kò tí ì mọ̀ pé ọmọ ìbànújẹ́ làdúrà jẹ́ fún báyìí. Tó bá pẹ́ àmọ̀ pé ọmọ ìbànújẹ́ ló jẹ́ fún orúkọ Jábèsì la máa fi pè gbẹ̀yìn ayé. Ẹ kó ètò, ó dìgbà kan náà.
Ẹ ṣeun.
Ṣeun,
Ayé Òkìtì.
Aláàjì ń jẹ́ pé tó wà ní pé téèyàn fọn sínú fèrèfèrè ń fọn jáde. Bẹ́ẹ̀ lọ́rọ̀ àdúrà rẹ̀. Èyí tí bàbá ẹ̀ ní kò ṣe ló ń ṣe.
Ṣàbí yẹn ló fa bọ́ṣe náà lọ́nà túlẹ̀ lọ́jọ́ sí.
Bẹ́ẹ̀ ni.
Àló.
Hello, Alhaji.
Ah, yányán tu ọ̀túnba gbogbo lé.
Ọ̀túnba káàfàtà.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn. Àwa nìyẹn.
Àti ẹ̀gbúrò àti ẹ̀gbúrò ọ̀rẹ́ ọ̀túnba kan báyìí mọ́.
Alhaji, mo kí yín o.
Ọ̀túnba kan bẹ tọ́túnba máa ń sọ pé àwọn èso ọ̀túnba wèrè yẹn o, àwọn èso ọ̀túnba wèrè yẹn o.
Bẹ́ẹ̀ ni, ọ̀túnba játijàti, ọ̀túnba òfò, ọ̀túnba wèrè lọ́túnba má nìyẹn. Yeah, so Alhaji, ẹ kú iṣẹ́ o.
Yes sir.
Ẹ kú ètò.
Yes sir.
Ẹ kú gbìyànjú.
Yes sir.
Àwa ni.
Ah, ayé gbẹ̀ngbẹ̀.
Mo kí yín sà bàbá rà sà.
yín o. A kú iṣẹ́, a kú gbogbo ẹ̀, a kú kó lè dá.
A kú Jímọ̀ ni.
DJ Babs J, DJ of Ghana. Alhaji, ṣé ń gbúròó TJ of Ghana?
Ẹ bẹ́ẹ̀ ni, tíjọ́ ìgbéra ti wà Nàìjíríà.
Ok, alhamdulilayi.
Bẹ́ẹ̀ni.
So mo kí gbogbo lé o.
Gbogbo lé kí yín.
Wonderful ginger lolly mama, Mama Ekiti, mo kí yín o. Mrs. Lọ, Ìyálóde Great grandma, Alhaji, ẹ check great grandma, ó tó jọ́ mẹ́ta.
Ok.
So, yeah, Mr. Ayekoto, engineer l'Abuja, Mr. Seun, everybody, young, young one, my wonderful, lovely young, young one.
Ọba ń kọ́.
Young, young one, young, young one.
Ọba Ọba ń kí ọba o.
Ẹ̀bẹ̀ ta ni wọn. Young, young one. So, mo kí everybody, mo kí everybody. Àti Mọ́dínà and her mom and everybody. So, based on kínní, èmi ṣe ọ̀rọ̀ kínní yìí, ó tiẹ̀ ti sú èmi náà. Not ó sú mi in some type of way, but mi ò lose hope. Mi ò lose hope lórí justice for Mohbad, but ó kàn sú mi díẹ̀ ni. But in my view, in my opinion, Baba Mohbad kò lè fa. It's not like kò sí nǹkan tí ò possible ní ilé ayé yìí. It's just that the chances of some things happening ló kàn slim. Ìwà téèyàn bá ń wù ló máa determine nǹkan tá a lè máa expect látọwọ́ ẹni yẹn. Téèyàn bá èèyàn ò lè kórí lé ọ̀nà Ìbàdàn ká wá máa expect ẹ̀ ní Àbújá, because ọ̀nà Ìbàdàn ló gbórí lé. So téèyàn bá expect pé bàbá Mohbad máa lọ kó, bàbá Mohbad máa lọ, ó máa, as you said, Alhaji, pé kò jọ bóyá pé máa yẹn máa change, kò jọ bẹ́ẹ̀, because he said it out of his own mouth pé alágídí ni òun, but ó kọ́ gbàgbé láti fi ṣe pé agídí òfò, alágídí òfò lòun. So but yeah, because àwọn èèyàn, there are people tó máa ń lágídí lórí nǹkan tó dáa o. Àwọn èèyàn míì wà tó máa ń lágídí tó jẹ́ pé agídí gidi, bí kọ́ ní kéèyàn wá ṣe nǹkan tó burú, kó ṣagídí pé mi ò ṣe, mi ò bá yín ṣe.
Wọ́n á lò dáadáa síbi tó dáa.
Those are very good agídí, but kò ń ṣerú agídí bàbá Mohbad. Agídí òfò ni agídí ti bàbá Mohbad yẹn. Then wípé ó máa fa bóyá kó fa àwọn ọmọ yẹn lẹ̀ yẹn, kò lè fa wọ́n lẹ̀. Again, it's not like pé kò lè fa wọ́n lẹ̀, but the chances is very slim. The only time tí wọ́n mú èpè, òun ló lọ gbálẹ̀ náà.
Bẹ́ẹ̀ni.
So what is now telling us pé ó máa fa ẹ? And we don't need, in the real sense, wọ́n wà lára nǹkan tí kìíní fi sú mi. In the real sense, we don't need Baba Mohbad láti fa anybody lẹ̀. No. Ah, ṣé ọlọ́pàá ṣe bí bàbá Mohbad ò gbádùn? Wèrè ní bàbá Mohbad. Bàbá Mohbad ò ṣèyàn gidi náà. Ṣé it's like expecting something good lọ́wọ́ wèrè? Lọ́wọ́ wèrè èèyàn kan yẹ bàbá wèrè níbo ní máa yẹn náà. So because èmi ò mọ, it does not look like èèyàn tí téèyàn máa expect, but the àwọn it's just it's really really pathetic, because kò sí anybody ó jẹ́ kí irú àwọn ferry police station tí ó cover territory ibi tí incident yẹn ti ṣẹlẹ̀ yẹn, station yẹn gangan, ó jẹ́ kó sue station yẹn fúnra rẹ̀. But yes, station tó cover territory yẹn, tó station yẹn ló jẹ́ kéèyàn sue wípé okay, but àti sue station gan sef, ó tún wà dicey. Why? Kí lẹ fẹ́ sue wọn fún? Ta ló report? Was the case reported there? If it was, kí ni ó wà reported sí wọn? Tí bá gbéṣẹ́ fún yàn báyìí sí yín pé ok, mo wá report fún yín pé nǹkan kan báyìí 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 ṣẹlẹ̀ o, and you don't do nothing about it, then I can sue you. But kí lèèyàn fẹ́ sue náà? Wọn ò ṣiṣẹ́. Àwọn ló jẹ́ kó lọ directly to that place láti lọ ṣe investigation. Inú investigation ni wọ́n ní pé kí wọ́n kó àwọn èèyàn tí wọ́n wà níbẹ̀. But who reported case? If the case was, what was actually reported? Ìgbà tí bàbá, according to what I heard, ìgbà tí bàbá Mohbad lọ sí police station, ìwé tó fẹ́ fi sin òkú àbí tó fẹ́ fi gbé ọmọ sí mortuary was what he was asking for, not something to investigate. He wasn't inquiring pé okay o, ẹ bá mi investigate kí ló pa ọmọ yìí. So it is all those things can be done. It's not something that is very very hard to do, but We don't have people on ground to do that thing. Àwọn tó dẹ̀ to try láti wà on ground, somebody like Mr. Yomi tó tún try láti wà on ground láti ṣe, àwọn some other people náà lọ tún fẹjọ́ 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 discourage man yẹn, and we did not see any light in that. So it's just so painful and disheartening. But that I mean, I am kind out of ideas, see, but it's not tí nǹkan mi bá ṣẹlẹ̀, oh, it will make somebody, èèyàn á kàn máa á kàn tiẹ̀ kọ̀ síyàn ni, because system ibi tèmi wà ni ló wà nínú orí mi. System Nàìjíríà kò sí lórí mi.
Kò sí.
So it's very very, Nigeria dẹ̀ ní system. I'm sorry to say, Nigeria ò ní system. System tí wọ́n ní that I know, one system that I know in Nigeria ni pé kọ́ máa fìyà jẹra wọn, kọ́ máa oppress ara wọn, kọ́ máa para wọn kiri. Kéèyàn kan tó bá ti ní, tó bá ti lówó àbó bá ti mọ̀yàn díẹ̀ báyìí, kó máa fi bà àwọn yòókù jẹ́. That's the only thing I understand about that system. Me ò understand anything more. Me, I don't see nothing. Again, I'm telling you, ẹ wo bàbá tó bá ti Nàìjíríà, èèyàn lè àléyàn lè ní ₦10 million nínú account báyìí, kó máa pariwo ní títì pé, "Do you know who I am? Do you know who I am? Who are you?" But it's just so painful. So Alhaji, mo kíyàn, akú Jímọ̀.
Akí àwa ní akújímọ̀ ní.
Tálà wọlá Jímọ̀ tàtú kílé ní wàhálà ọ̀nà ara kó gba ọ̀nà ara jáde sí wa, kó fi help wa lórí, kó fi help wa lórí justice tá à ń wá yìí. So on that note, mo kí everybody, mo kí gbogbo lé o. Thank you very much.
Ẹ ṣeun, ẹ káàbọ̀.
Hello. Hello.
Hello sir. Hello sir.
Jagun rèé.
Sir. Àwa nìyẹn sir.
Ẹ kú àtàárọ̀.
Ẹ kú ètò. Àwa nìyẹn sir. Ẹ dẹ̀ kú ètò sir.
Agége lọ̀gá wa.
Àwa nìyẹn.
Ẹ kú kó lè dáa. Mo kí ayé bọ̀bọ̀ náà. Mo kí
Ayé bọ̀bọ̀ ní Agége lọ̀gá sí wà.
Bẹ́ẹ̀, Agége lọ̀gá ń gbé, kò dẹ̀ sẹ́ni tó lè ṣí kúrò bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni bàbá. Mo kí àwọn daddy wa, mo kí àwọn mummy wa lápapọ̀. Mo dẹ̀ farabalẹ̀ kí màmá wa Lọ́líwúrà màmá.
Ló bá tán.
So èmi ni last born màmá. Tí ẹ bẹ́ẹ̀.
Màmá sì máa bímọ sí o.
Àwọn ò lè fọmú lẹ̀ o.
Èmi ni last born. Bẹ́ẹ̀ gbogbo àti màmá ò bí màmá, èmi ni last born.
Ẹ wá. Ẹ wá o, ẹ jẹ́ àtòkìní yìí o.
Ẹni tó bá máa wá gbogbo ẹ màmá, èmi ni last born.
Ẹ wá o. Ẹ wá o. Ẹ̀yin Mr. Seun, ẹ jẹ́ n sọ bí ẹ jẹ́ n sọ ẹ̀yin èmi fọmúlẹ̀ àwọn ayébọ̀bọ̀ gbé.
Àwọn òsì lẹ̀. Àwọn òsì fẹ́
àti ẹ̀mọ̀ pọ́ngbèkúgbè ni wọ́n náà, kò sí wàhálà. Ayé kò tọ́ ní àwọn nìdòwú mọ̀mọ́ sí náà ti fọwọ́ sí, wọ́n náà fọwọ́ sí. Àǹtí mọ́dì náà.
Anti rapper, okay.
Àǹtí wọ́n ní àwọn nìdí iṣẹ́ tí ẹ̀ rí ọ̀rọ̀ àǹtí mọ̀dì náà, ọ̀rọ̀ tí wọ́n yàtọ̀. Ó dà pé Mr. Seun náà máa jẹ́ dòwú, náà máa jẹ́ Mr. Seun máa jẹ́ Àlàbá.
Àlàbá àwọn máa jẹ́.
Àǹtí mọ̀dì náà, àwọn òun sọ ọmọ mọ̀mọ́, wọ́n fẹ́ mú wọn ní godmother ni.
Ọ̀dà.
Godmother làwọn fẹ́ mú wọn. Ẹ̀yin làlàbá. Àwọn ọmọ sì tún ń bọ̀, àmọ́ màmá ò bímọ sí o.
So àwọn ò fọmú lẹ̀ o, ẹni bá pa kíbi pa ọ ni.
Màmá ó sì bímọ sí o lẹ́yìn yín, àwọn ọmọ sì tún ń bọ̀ o.
Èmi sì mọ̀mú lọ́wọ́, èmi sì mọ̀mú lọ́wọ́. Ọmọ àwọn èèyàn tí dé, mo sì ń mọ̀mú lọ́wọ́.
Ọmọ táwọn ò ti filẹ̀.
So kọ́ ní sùúrù náà.
Ẹ ti filẹ̀.
Ti eyín, èmi sì mọ̀mú lọ́wọ́.
Ọ̀ya.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀ya.
Ti mo sì mọ̀mú lọ́wọ́.
Ẹ̀yin lẹ́wà lójú ọpọ́n báyìí.
So
Kọ́lọ̀ mọ́jọ́mọ́jagun náà rántí pé èmi náà tún fẹ́ dánmọ́ o.
Mo farabalẹ̀ kí wọn, ojú òní tì wọ́n. So wọ́n máa kó wa jẹ̀pẹ́, wọ́n máa kó wa jẹ̀pẹ́, wọn ò ní sunkún alẹ́.
Àmín.
Ẹ yẹrí Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó.
Alhaji.
Ìyábọ̀ Òjó sì ń bọ̀ ní.
Alhaji Tajudeen Adio, bàbá àdínní yẹn, káàbọ̀ sórí ètò.
Ìyábọ̀ Ìyábọ̀ Òjó sì ń bọ̀ lé Ìyábọ̀ Òjó, because nǹkan tó ń ṣe ni pé number one, ojú ń tì, ojú ń tì.
Akíwọn.
So ó mọ̀ pé tóun bá wálé, nǹkan anything lè ṣẹlẹ̀.
Ìgbà wo náà lè wálé?
So kò dẹ̀ fẹ́ di, kò fẹ́ di ìtìjú lójú àwọn fans ẹ̀. Nǹkan tí ò ṣe jẹ́ kó wá nìyẹn. Dídúró tó tẹ̀ pa sọ̀hún yẹn, kò sí bóyá fẹ́ mi ṣe. Naira Marley ò lè sọ pé ń pò, kò lè sọ pé kò po òun náà. Ó ń pe Naira Marley bó ṣe wà yẹn, tó ń bẹ̀ gidi gan pé kó lọ withdraw case yẹn. Ó ń bẹ̀ mo, èmi mọ̀ pé ó ń pe Naira Marley, ó ń bẹ̀. So gbogbo ọ̀nà tó fẹ́ fi settle case yẹn kó tó wálé, òun ló ń wá. Ṣé ọmọ ló lọ ń tọ́ láti bí ọjọ́ mélòó? Ṣé ọmọ ṣe ṣọmọgàn ti ní wo eyín? Ṣọmọgàn ti ní wo eyín? Kò fẹ́ wá ni, ó fẹ́ settle matter yẹn. Àwọn tó yẹ kó rí, tó yẹ kó rí, because àwọn godfather ẹ̀ wọ́n ti jẹ́ kó yẹ pé wá, ó ti ṣe kọjá yẹ o, mọ bó ṣe máa lọ yanjú ara ẹ̀. Ṣó ti yẹ bẹ́ẹ̀ yẹn? Mọ bó ṣe máa lọ yanjú ara ẹ̀, because case yẹn ti kọjá power tiwa o. So kò á mọ̀ nǹkan tó fẹ́ ṣe mọ́. So kò á mọ̀ nǹkan tó fẹ́ ṣe mọ́. So ó ń pe Naira Marley, ó ń bẹ Naira Marley.
Ó rà pé ní call kan.
Bẹ́ẹ̀ ni, mo kọ́ tiẹ̀ dànù ni. So ó ń pe Naira Marley, ó ń bẹ Naira Marley lẹ́yìn. Bẹ́ẹ̀ ni bó ṣe wà yẹn, ó ń pe Naira Marley, ó ń bẹ Naira Marley lẹ́yìn. So Naira Marley dẹ̀kẹ̀rẹ́, òun ni kó má bójú wa jẹ́. Hello, ṣé ń gbọ́ mi?
Ok.
À ń gbọ́ yín.
Naira Marley gangan ni kó má bójú wa jẹ́ pẹ̀lú Very Dark Man, kó má jẹ́ pé wọ́n máa lọ fi egbò yẹn káwọn kan fi ṣe egbò ara lé láàrin ara wọn.
Ó kàn yín pé mo ṣe ń wo kinní yẹn, mo ṣe ń wo kinní yẹn, wọ́n lè fi ṣe gbolélé ta o.
Kó má bójú wa jẹ́.
Ọjọ́ kan, Very Dark Man sọ̀rọ̀ kan nígbà tó ń fáyà Ìyábọ̀ Òjó. Ó láwọn èèyàn kan ti pè òun, wọ́n bẹ òun pé kóun dákẹ́. Ó ní tójú òun dákẹ́ fún mi. Ṣé ti get? Normally, ìtàwọn èèyàn dẹ̀ mọ òun fún ọ yẹ kó máa sọ pé kò sẹ́ni tó lè pè mí, mi ní gbọ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Tí àwọn kan àtàwọn kan àtàwọn kan bá pè pé, "Ah, fìyàbọ̀ lè nà ó," ó sọ ń gbà yẹn.
Tó sì dákẹ́.
Ó ní tí ò bá jẹ́ pé àwọn tó pe òun lójú òun, ó ní pé kò sí tí wọ́n lè pè wọ́n fún kéjọba abẹ́nu kò mẹ́.
Kò
Ìwọ tó jẹ́ voice of the people.
So bó ṣe wà yẹn, àwọn wá ní ká máa pariwo lé lórí báyìí, wọn ò gbọ́dọ̀ gbà. Sam Larry, Naira Marley gan, bó ṣe wà yẹn, tí mi sì máa sọ kínní kan, tí wọn ò bá wá ẹni tó pa Mohbad yìí jáde, Naira Marley, ẹgẹ Naira Marley, Wùnmí, baba Mohbad, Àdúrà, Spending, gbogbo wọn, even gan Prime Boy gan, wọn ò free o, because àwọn kan máa dúró nídúró yìí pé Prime money, Prime Boy ló pa wọn, lóun ló fògùn náà. Àwọn kan máa dúró nídúró yìí pé ok, Naira Marley, ẹ wo ó kúrò lórí Lagos, ó lẹ Nàìjíríà, ó lọ ṣe show ní Kotonu àbíbo ló lọ. So ẹwẹ́ tó lọ bùsọ̀ lórí stage, ṣé wọ́n respect pé nǹkan bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀? Kò tí ì lọ fà nìyẹn o, kò tí ì lọ jìnnà nìyẹn o. Ṣé ti bẹ́ẹ̀? So kí ló mọ̀ tó tún máa ṣẹlẹ̀ lọ́la tóun bá tún jáde? Wọ́n lége ní Nàìjíríà bíbá igan sókè ṣọ́tẹ́ni tó lè wọ̀ Kòròdú ni. Gbogbo bí ẹ sa ẹ Very Dark Man ṣe bá wọn sọ̀rọ̀, bóyá clear wọn tó ṣọ́ tó ẹni tó lè wọ̀ Kòròdú, wọn ò lè nìkan wọ̀ Kòròdú. Even gan VI tó wà gan lójú bí tó lè dé VI bọ́n ṣe wà yẹn, because ọkọ̀ wọn ò balẹ̀, wọn ò dẹ̀ mọ́ni tó ń ṣọ́ àwọn kiri, wọn ò mẹ́ni tó ń ṣọ́ àwọn kiri. So lẹ́yìn yẹn bẹ́ẹ̀, Naira Marley ò gbọ́dọ̀ gbà, Very Dark Man ò dẹ̀ gbọ́dọ̀ gbà. Ṣó ti bẹ́ẹ̀? Jọ́lẹ́tì ká máa pariwo ni pé wọn ò gbọ́dọ̀ gbà bẹ́ẹ̀. Ìyábọ̀ Òjó ó gbọ́dọ̀ padà wá sí Nàìjíríà wá jẹ́jọ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni, because ó ti sọ pé nulẹ̀ ni Mohbad kú sí. So ó dẹ̀ gbọ́dọ̀ wá bá a ṣe kí ni, wá tàn mọ́lẹ̀ sí i bóun ṣe mọ̀ pé nulẹ̀ ló kú sí, because ìyàwó ẹ̀ lọ́sítà ló kú sí. So gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàrin yẹn tó ṣojú ẹ̀, ó gbọ́dọ̀ yìí tó ṣojú ẹ̀, ó gbọ́dọ̀ wá sọ fún wa, a fẹ́ mọ̀. So gbogbo ètò lọ jókòó sọ́hun yẹn kò sí ni. Tó bá dẹ̀ ti pẹ́ jù, ó yẹ kó tẹ̀ fún ní time. Tí time bá ti pé, kó ṣe kí ni, kó fi tapò gbé wálé, kó declare wanted, kó dẹ̀ fi tapò gbé wálé, because bóyá ẹ̀ ṣe wọ́n yẹ ṣe fún àwọn ẹ̀ fẹ́ Naira Marley nìyẹn.
Ó tún lọ mú tàwọn ọlọ́pàá mọ́.
Bẹ́ẹ̀.
Wọ́n dẹ̀ ti tún mú tọlọ́pàá wọnú ẹ̀.
Àbújá.
So kó fi tapò, kó fi gbé wálé, kó wá jẹ́jọ́ ẹ̀, kó wá jẹ́jọ́. Kò lè lọ jókòó kalẹ̀ síbẹ̀ yẹn kó máa sọ pé kínní kó jógún ọdún, kó jẹ́ 20 years ló lò ń bẹ̀, ó sì ń padà bọ̀ wá jẹ́jọ́ yìí. Wọn ò bí ire, ó sì ń padà bọ̀ wá jẹ́. Ṣé rí ẹ̀gbọ́n Mohbad tó ní ọkọ òun ní pé kóun má dá sí i, kóun má ṣe ẹkún ọjọ́ alẹ́ tiẹ̀ ló fi ń ṣeré yẹn, ó sì kù díẹ̀ fún result yẹn máa tó jáde fún un. Bẹ́ẹ̀ ni, ṣé kó mọ̀ pọ́kọ́ ń kọ ni, kò dẹ̀ mọ̀ pá ya ń ya ni, ọmọ ìyá ni ò kì í yáyàn. Gbogbo nǹkan tó dà lẹ́nìí, Ọ̀rọ̀ Mohbad kan ló jẹ́ kó dín kó di kan tó dà lé ni. So even gan bó ṣe wà gan sìn, gbogbo bó ṣe wà, gbogbo bí bó ṣe jẹ́ lẹ́nìí, àtọkọ ẹ̀ àtòun gan, ṣé wọ́n máa sọ pé kò sọ̀rọ̀ Mohbad, kò sọ̀rọ̀ Mohbad bẹ́ẹ̀ ni? Tó wá sọ pé ọkọ òun sọ, ṣé tó bá já burú ọkọ, ó yẹ kó béèrè lọ́wọ́ ọkọ ẹ̀. Tí bá ṣe pé alábọ̀dé ni gbogbo wọn, ó yẹ kó béèrè lọ́wọ́ ọkọ ẹ̀ pé tó bá já burú tiẹ̀ ló kú, tẹ́mi wá sọ fún ẹ pé kó má jáde, kó má sọ anything sí i, ṣó má gbà? Ṣó má gbà? So wá accept ẹ. Èmi mọ̀ pé meeting gbogbo wọn ni. Bẹ́ẹ̀ ni, meeting gbogbo wọn ni, títí kan president wọn, that is Baba Mohbad, meeting wọn ni, àjọmọ gbogbo wọn ni, because ìwọ ló ń pariwo pé wọn ò jẹ́ kó rádúrà gbé, wọn ò jẹ́ kó arrest àdúrà, wọn arrest àdúrà, ìwọ ló tún lọ gba bail ẹ̀. Àwọn tó wà nílé ò petition èèyàn kan kọ́nu wọn.
Àbí?
O dẹ̀ ń petition àwọn tó wà ń ta tí wọn ò mọ anything, tó tún jẹ́ pé wọ́n ń bá ẹ jà fọ́mú ẹni, wọ́n ṣe máa rí justice fún àwọn yẹn ló tún petition. O rẹ̀ petition, wọ́n dẹ̀ ń jẹ́ kó máa yẹ pé petition àwọn tó wà nílé, o rẹ̀ petition èèyàn kankan. Ẹ wọ́n á sọ pé o ti lọ rọ́lọ́pàá, o ti lọ ṣe kinní kan, wọ́n wẹ̀ kinní kan gbéṣẹ́ o. Bàbá yẹn máa sunkún o, ó máa sun ẹkún wàláì, ó máa kó sì máa jayé ẹ̀ lọ́sẹ̀, ó máa padà sun ẹkún pẹ̀lú nǹkan tó ṣe yẹn, ó máa sun ẹkún. Justice yẹn a máa rí, ìtìjú dẹ̀ ló máa padà jẹ́ fún un. Ọmọ ẹ̀ tó lóun ò fàálẹ̀ yẹn, ńgbà tó bá tó time tásìkò bá tó, tó bá arrest ọmọ ẹ̀, so kó wá sọ pé kọ́lọ́pàá máa arrest ẹ̀, so kó wá sọ pé kọ́lọ́pàá máa arrest ẹ̀, ó kù díẹ̀ fún un. Ẹ filẹ̀ kó sì máa jayé ẹ̀ lọ, ìwọ̀nba time tó fún kó fi jayé, kó fi lògbà ẹ̀, owó máa tó tán sìn. So nǹkan tẹ́mi fẹ́ dá sí nìyẹn.
Ẹ ṣeun.
Ọ̀dà ọ̀sà.
Ẹ ṣeun. Mr.
Ẹ ṣeun gan ni.
Seun, Mr. Seun láti Agége.
Wọ́n ní ọ̀rọ̀ rèé, àbọ̀rọ̀ míì.
Bẹ́ẹ̀ sì ni, ó kù ó kù ní ìbọn ró ni wọ́n ń sọ. Àwọn pé gbogbo tá a bá ti gbá lórí ètò, ó máa ń jẹ́ ẹ̀dùn ọkàn fáwọn èèyàn. Bẹ́ẹ̀ ni, pàápàá jùlọ nípa Ìyábọ̀ Òjó tí ìṣara ẹbí wọn kankan, ṣùgbọ́n ó ní ọ̀rọ̀ lórí wọn ju àwọn gata ní ọ̀rọ̀ tó lọ́mọ gan lọ, ló máa ń jẹ́ kàyéfì fún wọn yàn.
Ó sì yẹ kó jẹ́ bẹ́ẹ̀.
Kò yẹ kó jẹ́ bẹ́ẹ̀.
No, mo ní pé kàyéfì yẹn náà ni yóò máa jẹ́ fún yẹn.
Yóò máa jẹ́ fún yẹn, bẹ́ẹ̀ ni.
Pé ó yẹ kó máa jẹ́ kàyéfì fún yẹn Nítorí ẹni tí òun sóun ló bá wọn lọ mọ wọn mọ́ra rí, ó wá lẹ́nu jù lórí ọmọ jà wọn gan lọ.
Bẹ́ẹ̀ ni. Ló wá lọ. Ó lẹ́nu ju ìyàwó jìyà ọmọ lọ, ju àbọ̀ ọmọ lọ. Òun ló ní sí láti máa sọ báyìí, sọ báyìí.
Òun ló ń gbá front.
Pé sọ wípé lórí ọ̀rọ̀ WhatsApp group yẹn, ó kù díẹ̀ káàtó kí bàbá Mohbad ò sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ WhatsApp group yẹn títí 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 tí bá a ṣe ń sọ̀rọ̀ yìí, tí ó lè yẹ kó rí bẹ́ẹ̀.
Àló.
Hello, Alhaji.
Ambassador rè láti South Africa.
Àwa nìyẹn.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o. Àwa nìyẹn o. Alhaji, alákọ̀ọ́kọ́ ayé bọ̀bọ̀.
Mo kí yín o.
Gbogbo ara mo fi kí yóò kí tẹ kó kí gbogbo ara lé náà. Mo kọ́ fẹ́ fẹ́ ẹsẹ̀ rí. Mo fẹ́ kẹ́ pe Alhaji lẹ́jọ́.
Ah, ah.
Ẹ má sì pè wọ́n lẹ́jọ́ lọ sọ́dọ̀ ẹ̀ màmá o. Nítorí tẹ bá pè wọ́n lẹ́jọ́ lọ sọ́dọ̀ màmá, màmá tún support ọlẹ́gbẹ̀kẹ́ halfway. Wọ́n á ní kó fìdí awẹ́kẹ́ jókòó.
Ṣé ká lọ fẹjọ́ mi sun yèyé atáyé ṣe?
Sẹ́ni nílùú yìí, tẹ bá lọ fẹ́ jọ ọmọ sun ìyá ẹ̀, ìyá máa dó lẹ́yìn ọmọ ẹ̀ ni o.
Ah, àwọn àbúrò tí a wá gbapò, wọ́n ti gbapò mọ́lúwẹ̀ lọ báyìí.
Ẹ má try rẹ̀. Sẹ́ni gbogbo àṣetàlájì sọ sí ipe ẹ̀yin ìbejì ọ̀rẹ́, ẹ̀yin ìbejì ọ̀rẹ́, ẹ pàlájì lẹ́jọ́.
À á pè wọ́n.
Ẹ má sì jẹ́ kí owó wọn tẹ bá ti máa fáìnù ọ, ẹ sọ fún màmá pé ẹ̀yin àwọn ọkọ ni wọ́n máa aláàjì gẹ́gẹ́gẹ́gẹ́ fún ẹ ló máa sanwó.
Ó dáa, ambassador, ambassador, ẹ máa gbọ́ ambassador, táwọn bá wá lọ tó wá bọ̀, tílé ẹjọ́ padà wá rí pé ìbejì ọ̀rọ̀ ni wọ́n ń kọ́.
Ẹ tún sọ.
Àìsà ẹtú ti dáhùn fún ẹ o, ẹtú pé ìbejì ọ̀rẹ́, ẹtú ti pé ìbejì ọ̀rẹ́ ẹ. Àwọn táwọn sọ pé kẹ má ṣe mọ́, ẹtú sọ again.
Ẹ mú kí ẹ béèrè béèrè ni.
Sọ pé aláàjì 50-50, ẹ ti pé kó má sọ̀rọ̀ ńbẹ̀ mọ́, ẹ̀yin máa sọ pé kó má sọ bẹ́ẹ̀ mọ́, ọjọ́ yìí ti gbàgbé ni.
Díẹ̀ sí gbàgbé, mo ti gbàgbé.
Mo kí gbogbo lé o.
Ẹ káàbọ̀ sórí ètò.
Mo kí gbogbo lé o. Mo kí gbogbo lé o. Màmá, mo kí yín o.
Àjíǹde ara máa jẹ́ fún yín o.
Àmín.
Àmín O.
Àmín.
Ọlọ́run tó fi sípò kò ní gbà kúrẹ̀ lọ́wọ́ yín o.
Àmín o.
Bó ti máa rí nìyẹn o. Àwa tẹ̀ ń ṣe, tẹ́ ń dáàbò bò, tẹ́ ń rágàbò wá, tí tẹ́ jẹ́ káṣírí tú tó Ọlọ́run ẹlọ́jọ́ èní á wà pẹ̀lú gbogbo alápapọ̀.
Àmín.
Àmín.
Ẹni tí ó bẹ bí ìjẹsẹ̀, mo tún sọ lálẹ́ yìí, ẹni tí ó bẹ bí ìjẹsẹ̀ kò ní lè wá.
Àmín.
Àmín.
Tó bá kọjọ́ kẹ tó bá fẹ́ pè báyìí, tó bá fẹ́ kọjọ́ kẹ tó bá fẹ́ pè báyìí, network ò ní wọlé.
Àmín.
Àmín.
Tàbí kíkọ́ lórí ọjà síbòmíì.
Iná ni mo ń sọ pé network ò ní wọlé, kò tẹ̀lé jọ wọlé. Ṣe rí ọ̀rọ̀ tèmi, ṣe rí Aláàjì, ẹ má jẹ́ ká tẹ̀ra wa. Ṣe rí gbogbo wọn ṣe delay tactics ni, delay tactics ni. Ẹ jẹ́ ká ṣe rí gbogbo ṣe rí gọ́ọ̀mẹ̀ntì Èkó, gọ́ọ̀mẹ̀ntì Lagos State kò tí ì fẹ́ dá sọ̀rọ̀ yìí ni o.
Delay tactics.
Mo fẹ́ gbà, mo ti sọ fún yín. Ẹ̀rí tí election bá dé, gẹ́gẹ́ bí ààyè bọ̀bọ̀ ti sọ ní bóyá August kọ́ ni àbí July, ṣe tí election bá kù dẹ̀dẹ̀, ẹ máa ní tó máa ṣe lórí case, ẹ máa ní tó máa ṣe lórí case. Next month tá ti fẹ́ mú yìí, October tá fẹ́ wọ̀ yìí, ẹ máa ní tó máa ṣe lórí case. Ẹ rí i pé game yẹn a tún change yàtọ̀ sí ìta tí ń bá bọ̀. A tún change, kìí ṣe 2.5 bí ayé bọ̀bọ̀ ti máa ń sọ fún yín, kìí ṣe 2.5, kìí sì ṣe gógó. À ń lọ sí winning draw, winning là ń lọ báyìí. Tábà ti wọ October ìyẹn la máa fà lọ, la máa fà lọ, la máa fi wọ December.
Winning way.
Ẹ máa wò tí election tó bá fẹ́ bẹ̀rẹ̀, primary election, primary campaign, ẹ máa rí pé game yẹn máa change totally, game yẹn máa change totally. Sẹ́ni gbogbo Ìyábọ̀ Òjó tó lọ jókòó lọ́rùn, tó jókòó sígbà, tó jókòó sáwò yẹn, kò tí ì ta kókó ni Aláàjì, ẹ gbà mo sọ fún yín, kò tí ì ta kókó ni. Ó sì ń ṣe warming up lọ́wọ́ ni, warming up ló ń ṣe. Sẹ́ni gbogbo sí tó kọ yẹn, gbogbo sí tó kọ fún gbogbo èmi ní àdúrà tí gbogbo ń kà fún wa ní corona tó ń ka gbogbo ẹ, ẹ máa rí gbogbo, ẹ máa rí pé ẹni tó kọ script yẹn fún ọ, wọ́n máa sọ jáde pé ẹni tó ní pé káwọn máa sọ báyìí ni, ẹni tó ní pé káwọn máa sọ báyìí ni. Ẹni kò ní sọ fún gbogbo wọn, because ẹni tó fẹ́ gba àkóso Lagos State, ó wà nínú campaign ẹ lọ́kọ́lẹ̀, ó wà nù campaign rẹ̀, because youth, àwọn youth, ẹsẹ̀ ní gbogbo ìtàn youth ṣe, ẹ máa wò rẹ, ẹ rí i pé tó bá yá, game yẹn máa change, àwọn youth yẹn máa kọjú sí wọn. Wọ́n máa kọjú sí wọn. Gbogbo eléyìí tí gbogbo wọn ṣe èyí lọ́jọ́, ó mọ̀ mọ̀ lọ́jọ́ kò sí Kenya ni. Yẹ ẹ Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀ ni pé kò sí Canada, ó ní òsì ní Canada, ó ní ìlú London mẹ́ lọ́wọ́.
Ní Tanzania.
Kò sí Canada kankan, Tanzania ló jókòó sí. Kò sí Canada. Ìyẹn ti trace ẹ̀, ó ti track ẹ̀, ó track ẹ̀, ó track ẹ̀ débẹ̀ ni. Ó wà lórí YouTube ẹ̀, ó wà ń bẹ̀. Ó ní pé kò sí Canada, Tanzania ló wà. Ìgbà tó sì sọ ní pé kó bọ́ síta, tó bá jẹ́ pé rọ láti jọ́ tó ti sọ ní tì, mò ń monitor kí ẹ̀kọ́ bóyá máa sọ pé irọ́ o, ibi báyìí ló wà o. Kó ní pé kó post kẹ picture ẹ̀ tó bá wà ní Canada.
Ah, òótọ́ mọ̀ tiẹ̀ ni.
Ó lọ hájà rẹ̀ ni, ó hájà rẹ̀ ni, ó hájà rẹ̀. So gbogbo eléyìí tó ń ṣe, wọ́n kẹ́ lo delay size pé ká lè bí ọmọ tó fẹ́ gbọmú lẹ́nu ẹ̀, ìpè bóyá tó bá ṣe eléyìí, tó bá wélé yìí, bóyá a máa gbà, tó bá wítọ̀ a máa gbà. Níbo ló tẹ àwọn tó ń track ẹ̀ wà, Aláàjì? Àwọn tó ń track ẹ̀ ó wà, kò sí Canada. Kẹ́mi Olúnlọ́yọ̀ ti sọ pé kò sí Canada. Tó bá wà Canada, kó bọ́ síta, kó ṣó òbí kan ní Canada pé bẹ́ẹ̀ ló ń wà. Tó bá ṣe, ó ní tó bá ṣe Photoshop ni, ó lóun máa sọ pé Photoshop ló ṣe. Tó gbogbo lè jọ ṣe ẹ, ó kẹ́ ń sun wọ́n ní ó ń sọ́jọ́ yẹ̀ síwájú ni, ó ń sun síwájú, ó ń sun síwájú ni. Ìgbà tí ẹ bá máa dáhùn kọ́ ọ̀yọ̀ kan ní ṣebí ẹ̀gbà tí kinní wà ní kání ká ìtọ́ tí olórí tí wọ́n mú tó ṣe case lẹ́yìn ní Àbújá, ibo wọ́n ti mú ṣe bí àtẹ̀yìn bẹ̀rẹ̀ kan ni wọ́n ti gbé ni.
Láti Kenya, Nnamdi Kanu.
Ẹ máa wọlé Aláàjì. Yes, kètí ta kókó ni, kètà kókó, kètà kókó ni, kọ́ọ̀yọ̀ kan náà ni. Ṣebí àwọn náà máa sọ pé kọ́ọ̀yọ̀, ṣebí kọ́ọ̀yọ̀ kan náà àwọn náà mẹ́kì kọ́ọ̀yọ̀ kan náà máa pè fọ́yà máa bọ̀ wálé ọkàn wa kan ààrẹ ṣẹ̀ ń bẹ̀. Sẹ́rí gbogbo ẹlẹ́dọ̀ ń ṣe yàrá jì, sẹ́rí ẹni tó fà bàbá mọ́lẹ̀, òun ló fa ogbó kínní yìí.
Ó sì gbé àánú góńgó ni àṣàlàṣà ayé bọ̀bọ̀, ó gbé àánú góńgó ni. Tí ò bá gbé àánú góńgó ni, gbogbo àti wò ó pé àánú bó ti ń sọ̀rọ̀, àánú abiyamọ ṣe é. Kìí ṣe abiyamọ nìkan, àwọn ọkùnrin gẹ, àánú àwọn ọkùnrin gẹ ṣe pé yé àbáwò lè bàbá ṣe máa jìyà báyìí. Àjàsí ó ní nǹkan tó fẹ́ ṣe tí ó ní àwọn ní àdẹ́ndoríkodò, ó wò sí ẹyẹ àṣọ tó fẹ́ ṣe wà nù rẹ̀. Gẹ́gẹ́ bí ẹ̀jìnà ti máa ń sọ, ó ní àmọ́ bàbá àmọ́lẹ̀ ni olóńgbà tó ń lo ògìjó, òun ti mọ̀ ọ́ dáadáa, wọ́n ti sọ sórí ẹ̀ fóun. Tí ò wá rí bẹ́ẹ̀ nísìnyí, tí ò rí bẹ́ẹ̀, bàbá yìí ló fa gbogbo wàhálà yìí. Ìgbà tí wọ́n mú ọmọ ẹ̀, tó bá gbégbà tí wọ́n mú ọmọ yẹn, ọ̀rọ̀ yóò ti níyànjú bẹ́ẹ̀, wọ́n fi sún ọ̀rọ̀ yẹn síwájú ni, wọ́n fi sún síwájú ni. Ẹjọ́ tó rẹ̀ bá máa gé gbẹ̀, orí bàbá yẹn gẹ́gẹ́ lọ̀rọ̀ ti máa bẹ̀rẹ̀. Orí ẹ̀, orí bàbá yẹn gẹ́gẹ́, orí bàbá àmọ́lẹ̀ ẹ lọ kọ́lẹ̀ o, orí ẹ̀ lọ̀rọ̀ yẹn ti máa bẹ̀rẹ̀. Because ohun tó ń ga ṣe lórí justice yìí, ohun tó ń ga ṣe gẹ́gẹ́ bí Tẹ́ni Ológo ti sọ, ó lóhun tó ṣe lórí ọ̀rọ̀ yìí, ohun tó ṣe lórí ọ̀rọ̀ yìí, òun ló pọ̀ jù. Kì í ṣe pé ohun tó ara àta ṣe tí ẹ̀gẹ́ ló pọ̀ jù nú ẹ̀. Tí ò bá jọ̀rùn wọn, tí ò jọ̀rùn fọ́ọ̀sì mọ́ wọn, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yóò lè ṣẹlẹ̀, Aláàjì. Bàtí òun ló fà, bàbá àmúlẹ̀ ló fà ọ̀rọ̀ yìí. Inú 100%, ó kárí 60%, sẹ́yìn 40 yòókù. Àdúrà èmi ni Dàrósà, ẹgbọ́rún Dàrósà mọ́.
Àgbọ̀.
Ṣé Dàrósà jáde mọ́ nínú píṣọ̀? Ó jáde mọ́? Kò jáde mọ́ náà. Àdúrà gẹ, àdúrà ẹ̀hún tá a fi ń dákọ̀ àdúrà ni pé ó jẹ́ àbúrò ẹ̀ la fi ń dárúkọ ẹ̀. Àwọn tó jẹ́ key point, wọ́n ní percentage bẹ̀rẹ̀, bàbá ló ní 60% nínú ọ̀rọ̀ yẹn. Wùmí gẹ 20% ló nínú ẹ̀, nínú case yẹn. Tó bá pé bàbá bá dúró prim, Wùmí kéta ló wà lẹ́yìn Wùmí, ta ni Wùmí mọ̀? Kájẹ pé wọ́n sáré ológun, wọ́n lọlé ológun, wọ́n lọlé ológun, bàbá gan náà lọlé ológun. Ṣé báwọn yẹn sọ pé wọ́n sì gbẹ́rẹ́ sí lórí ìgbà tó sọ̀rọ̀ yẹn? Sọ ó lè bọ́ síta pé kò rí bẹ́ẹ̀ ni? Kò bọ́ síta kó sọ pé kó di bọ́ǹkì ẹ̀ náà. Ṣé ó fẹ́ sọ pé kò rí bẹ́ẹ̀ ni? Ó rí bẹ́ẹ̀. Àwọn tó ìbá àwọn tó jọ àwọn tó sí gbẹ́rẹ́ fún nígbà tó sí gbẹ́rẹ́ ló mọ̀ ni wọ́n rí. So Aláàjì, ìṣẹ́rí ọ̀rọ̀ yìí, bàbá àmọ́lẹ̀ ló fa gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ̀sìn ó ń retí pé kí Lagos State sọ pé ó yá lọ gbókù ọmọ ẹ̀, wọn ò ní sọ pé kó gbókù yẹn báyẹn. Sẹ́yìn àti wàhálẹ̀ fún tó máa dá fún. Ó ń fẹ́ kí Sanwó-Olú sọ pé kó declare pé òkú yìí disturb wa, ó yá lọ gbókù ẹ lọ sìnkú ẹ. Àyè ní pé sẹ́rí gọ́ọ̀mẹ̀ntì ní kókó lọ sìnkú, òun sáà ti lọ sìnkú. Ohun tó ń dóde nìyẹn, kò sì ní wáyé bẹ́ẹ̀, kò lè wáyé. Ìmọ́lẹ̀ máa rí ìdájọ́, ìdájọ́ sì máa bẹ̀ láti inú ilé rẹ̀, láti inú ilé bàbá àmọ́lẹ̀ ìdájọ́ sì máa bẹ̀rẹ̀ kó tó bọ́ sórí gbogbo àwọn tó wá jẹ campus tó wọ́ ọ̀gbà yìí ká. Ṣèbí ńgbà tí ìdájọ́ wá bẹ̀rẹ̀ lórí rẹ̀, òun náà kà pé àwọn lágbádá ń kókó ṣe báyìí, tàbẹ̀dọ́ ń kókó ṣe báyìí. Bọ́rọ̀ ti jẹ́ ní Aláàjì.
Ẹ ṣeun, ambassador.
Ẹ ṣe gan ni, ẹ ṣe.
Àmì Ọlọ́run.
Ẹ rí i pé ọ̀rọ̀ pọ̀ nù pé kọ́ bọ̀.
Ah, ilé ayé, ilé asán, ṣùgbọ́n gbogbo wa là ń sọ lọ́tún lọ́sì. Ọlọ́run bá òkè nìkan ló mọ ibi tẹ́jọ́ yìí ń lọ àtijọ́ tí òdodo ọ̀rọ̀ ó jáde.
Kódà.
Ọlọ́run nìkan ni.
Ó yẹ lọ. Hello.
Hello, sir.
Ah.
Àwọn kí yín wá.
Sànù wa àwọn àwọn máa jẹ́ last caller.
Salaam alaikum, sir.
Sànù wa o.
Yes, sir.
Ẹ káàbọ̀ mà.
Ẹ kú ọlá Jímọ̀, ẹ kú àtàárọ̀.
Àwọn wá nìyẹn o.
Ṣé ẹ ní play sheet kẹ yá mi?
Alọ́jí máa dé àní.
Ẹ yá mi play sheet àti báyìí kan. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ ṣé sà, àwa nìyẹn sà, ẹ kú àtàárọ̀, ẹ kú òun.
Yes, ma'am.
Ayé bàbá, mo kí yín o, ẹ kú ọlá Jímọ̀, Ọlọ́run àforí ẹ̀sán wa o.
Àmì, àmì ọlọ́ àmì.
Ní fẹ́lẹ̀ ṣàtìmọ́, mo kí gbogbo ilé o, mo kí DJ Babs, mo kí gbogbo àwọn tó wà ní back office o.
Náà àmì. àmì.
Mo dẹ̀ tún fàsìkò tún dúpẹ́ lọ́wọ́ Jolly Mama o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó dúró, àwọn ìyá ìyá, àwọn great grandmother àtàwọn bàbá wa.
O, àwa náà dúpẹ́.
Ẹ ṣé, Aláàjì. Ṣẹ́rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, Aláàjì, ni pé nípa ti Ìyábọ̀ Òjó, àwọn tó ń bá ń fi ìtara fi sọ̀rọ̀ sí bàbá Mohbad, bàbá Mohbad ló fà á, honestly.
Ẹ ṣeun.
Àwọn ló fà á, because lóòótọ́ wọn ò sí níbẹ̀ ńgbà tọmọ wọn kú, but àwọn ẹ̀rí tó ń jáde, kí náà ṣe pẹ̀lú ẹ̀rí yẹn? A lè máa fi ẹ̀tẹ́lẹ̀ ká máa pa làpálàpá. Aláàjì, ẹ kọ́kọ́ wò ó pé kó tiẹ̀ tó di pé VDM jáde, kó tó wá gbé chat jáde, Ẹ wo nǹkan tí from the get go, ipa tí Ìyábọ̀ Òjó ti gbé, even lórí ọ̀rọ̀ DNA tó ní Wùnmí ò ní ṣe DNA kankan kan wá fi ìgbà tó tún yá, ó tún ní ẹ ọ̀nà mẹ́ta kan ló ti máa ṣe. Ká wá gbé yẹn kúrò because a ti sọ pé kì í ṣọ̀rọ̀ DNA. Aláàjì, nígbà tí èèyàn gbójú gbóyà tó ń sọ wípé àwọn tí wọn ò sí nílé, tí wọn àlẹ́jì wọn, báwọn náà ṣe nǹkan, tí Naira Marley ò sí nílé, tí Sam Larry ò sí nílé, tí àwọn ìjọba dẹ̀ fi ìwé pe àwọn tí wọn ò sí nílé, even though a lè rí ẹ̀rí pé at one point in time or the other wọ́n bully Mohbad, but for Ìyábọ̀ Òjó láti come out with her full chest wípé inú ilé ni Mohbad kú sí, wípé báwo ni CCTV camera tó rí ta, báwo ló ṣe máa rotate 360 degree? So àwọn tí lójú mẹ́fà nìyẹn pé èyí tí CCTV camera ò rí níta, àwọn rí nínú ilé. Aláàjì, ṣé àwọn lọ́ọ̀yà tí wọ́n ń gbà, ṣé wọn ò gbọ́ this aspect of the evidence ni? Ṣé wọn ò gbọ́? Ńgbà téèyàn bá sọ pé inú ilé ló kú sí, that means pé òun sọ pẹ̀lú authoritatively, òun sọ pẹ̀lú assurance. Ǹjẹ́ wọ́n ti gbé ẹni tó sọ báyìí? Yàtọ̀ sí pé àwọn tó tún wà nínú ilé nìyẹn ò, Aláàjì, ẹni tí ò sí nílé tó dẹ̀ ní assurance, tó ń fọwọ́ sọ̀yà pé inú ilé ni Mohbad kú sí. Even Wùnmí sọ wípé inú ilé ló kú sí, ìgbà tó dé later ló tún change ẹ̀. Kì kò dẹ̀ sọ pé ó kú sí hospital, ó nígbà tó àwọn dé hospital lọ jáde. Ìyẹn ni Perez hospital fi jáde pé he was brought in dead, tó dẹ̀ ti kọ́kọ́ sọ fún wọn ní first hospital tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Alájì, kí wá ní iṣẹ́ gbogbo owó tí gbogbo public tó ń san fún gbogbo àwọn lọ́ọ̀yà, iṣẹ́ kí náà ṣe? Bàbá Mohbad ò máa pariwo pé ẹ bá mi wá Ìyábọ̀ jáde, tó bá wà nù lẹ́ngbà tọ́rọ̀ ṣẹlẹ̀ kán bá òun gbé e. Ẹ̀yin gangan tẹ́ ẹ sọ pé ẹ ráṣọ ẹ̀jẹ̀, ẹ sọ pé káwọn ọlọ́pàá, kí ìjọba àgbáyé kó gbà yín fún rárá yín lẹ ró aṣọ ẹ̀jẹ̀, kì í ṣe pé wọ́n ní wọ́n pé àbúrò ìyàwó yín ó tún sọ bẹ́ẹ̀, ó tún kí yín lẹ́yìn, òun náà ráṣọ ẹ̀jẹ̀, ìyá Mohbad ń faṣọ ẹ̀jẹ̀. Aláàjì, ẹjọ́ àwọn evidences yìí, ṣé kò tó ni? Ẹlẹ́ẹ̀dẹ́bẹ̀ ẹ bọ́mọ wọn ti gbé sábẹ́ staircase, wọ́n ti fòwú di nímú. Jídé Babs, ńgbà ayé bọ̀bọ̀ ń bo la ti wá ń lọ, ẹ̀rí wo la ti wá ń wá káàkiri? Omi ò mọ́rù ìlú tá a wà yìí o. Àwọn nǹkan wọ̀nyí ló yẹ kó máa jáde lẹ́nu tó fi jẹ́ pé ọmọ yín tóun àti Mohbad jọ jẹ́ ìyá tó ń jọjọ́ ọmọ ìyá ọmọ bàbá, tí Mohbad ń bọ́, tó ń jẹ lábẹ́ Mohbad, tó ń jẹ nínú ogun ẹ̀, tó wà níbẹ̀, tó ní ẹni tó bá rẹ́gbọ́n òun láago 12 ńjọ́ Monday kó jáde kó wá sọ. Tí Darosha tó pè ní pa, tí bàbá Mohbad sọ pé àwọn làwọn ní kó máa lọ ṣe, kó máa lọ ṣiṣẹ́ lọ́ndà Mohbad, tẹ́ fi òwú di nímú, tí wọ́n náà sọ pé wọ́n pè é láago 11. Aláàjì, ẹni téèyàn ò lè mú, Ọlọ́run á mú un.
Bẹ́ẹ̀ ni o.
Ayé bọ̀bọ̀, ibi tọ́rọ̀ dé yìí, Ọlọ́run là ń bẹ̀ pé kọ́lọ́run kó má tún jẹ́ kó pẹ́ jù báyìí lọ. Ọmọ yóò ti sún ibi tó wà, kò lẹ́nu àti sọ̀rọ̀ mọ́ ni. Ó ti sún níbi tó wà. Òun lèmi fi ń sọ pé ṣé a ní ìdánilójú pé Mohbad tiẹ̀ wà níbi tó wà, àbí wọ́n ń fún wa ní sàkámàjẹ ni? Aláàjì, ṣé Mohbad nìkan ni body tó máa wà ní mọ́ṣúárì tó wá wá fi keep ọmọ yẹn after 2 years?
Àbí?
Etí mélòó ló ń gbọ́ àwọn ìlú tó ní gbogbo infrastructure gan tí náà lọ? Ìlú wo la ti rí wọ́n gbé èèyàn sínú mọ́ṣúárì for 2 years? Aláàjì, ẹ jọ wọ́n, ẹ wo ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní kò pẹ́ kò pẹ́ yìí. Aláàjì, wọ́n ti lọ ṣe lọ́dọ̀ wa kíákíá, wọ́n ti lọ ṣe autopsy náà, ṣe gbogbo ẹ̀. Bọ̀bọ́ kan, ọmọ kan, student ni wọ́n ní bóyá ó commit suicide ni or something like that. Ẹsẹ̀kẹsẹ̀, bóyá lójújọ́ kẹta lọ, kò tọ́sẹ̀ kan tí autopsy result ti jáde. Aláàjì, níbo là ń lọ? Bí ẹ̀kọ́ ní gbogbo wa àti àwọn tó ti ẹ̀ kàwé, tá a bá ń sọ pé àwọn èèyàn ò kàwé, àwọn èèyàn kọ́gbọ́n inú wọn nàá. Káyé tó da ayé ọ̀làjú, ayé bọ̀bọ̀, ó ṣàní bá àwọn bàbá wa, àwọn ìyá ńlá wa, bọ́n ṣe ń ṣe é.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni.
Tó jẹ́ pé tí nǹkan bá ṣẹlẹ̀, wọ́n ń wádìí, tó dẹ̀ fìdí ẹ̀ lélẹ̀. Ńgbà tí technology ò tí ì tó báyìí, tó ń bá ṣàmúlè, ó ní bọ́n ṣe ń ṣe tó fi mọ̀ pé òun ló mú. Tó máa lọ́ pààyàn, ó ní bọ́n ṣe ń ṣe tó fi mọ̀ pé àwọn náà pààyàn.
Ká wá wà lójú kan náà, ká máa pa rìdàrìdà. Èmi fò pé ayọ̀ ni bàbá Mohbad fi wọ́n fi ọ̀rọ̀ yìí ṣe, wípé ẹ̀yin aráàlú lẹ sọ pé àwọn ti gbà fọ́lọ́run tàwọn. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, gbogbo nǹkan tèmi rí yìí kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá ni, Aláàjì. Kò yẹ kó bí rí bẹ́ẹ̀. Ọmọ wa, èmi ò mọ bí èèyàn ṣe fẹ́ sùn tó fẹ́ máa jí, Aláàjì, thinking that your own son ó wà nínú mọ́ṣúárì àtàwọn àti ìyá Mohbad. Àwọn dẹ̀ ń jẹ, wọ́n dẹ̀ ń mu, ọmọ yẹn dẹ̀ wà níbi tó wà. Ṣé bàbá Mohbad tó ń sọ pé ó ń lọ síbẹ̀ lẹ́ ọjọ́ kẹtàkẹta, how far we sure? Ṣé lóòótọ́ náà ń lọ bẹ̀ lóòótọ́? Torí tó bá jẹ́ lóòótọ́, ṣé wọ́n lè stand the state of ibi tí ọmọ yẹn wà? Pé tó bá wọ́ ọmọ yẹn jáde, ṣé wọ́n ṣe ń lọ yẹn, ṣó dùn mọ́ wọn nínú ọdún 2? A dẹ̀ ti sọ pé tó bá sin Mohbad, ìyẹn ò mí pé kí justice má continue. Ìgbà tó máa jẹ́ láàmú àwọn tọ́rọ̀ wá ṣojú ẹ̀, ẹ máa polongo wọn, ẹ sọ pé kí ìjọba kó gbà yín pé àwọn 15 tó wà ń bẹ̀, ẹni tó sọ pé inú ilé ló kú sí, ó ní ẹ̀rí ìdánilójú.